السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي الله. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم وآله وأصحابه ومن تبعه بدعوته أي بسنته إلى يوم الذي لا ينفع المال ولا بنون إلا من أطاع الله بقلب سليم. إخوات في الإيمان، أخي في الحقيدة، أحييكم بتحية الحسن المبارك. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
ولا حول ولا قوة إلا بالله. أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إنا نعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بنفسيتها، إن ربي على صراط مستقيم. ربي يسر ولا تعسر وتمنا بالخير. ربي زدنا علما، ربي زدنا علما وحكمة وفهما. سنقرئك فلا تنسى. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. Adọ́pẹ́ fún Ọlọ́run ọba àlekẹ́ọ́lá.
الحمد لله.
Mùsùlùmí, adá ọpẹ́ fún ọba tó ní ìkápá sánmà àti tí ń bẹ nù àti tí ń bẹ lókè àti tí ń bẹ nù ilẹ̀ pátápátá. Ọba tí à ń dúpẹ́ fún òun náà ni ahadun ahadun wahidun samadu ma mithluhu kufuwan ahad. Ọba ọ̀kan ṣoṣo ni, ọba tí ò pé méjì, tí ò ní pé mẹ́ta, ọba tó ṣe wípé ìkápá rẹ̀ òun lọba tí ń darí gbogbo nǹkan pátápátá. Ọba táwa ń sọ yìí, kulla yawmin huwa fi sha'an, gbogbo ìgbà ní fi ń ṣiṣẹ́. Nínú àyà kan nínú Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní law kana fihima alihatun illa Allahi lafasadata. Ó ní ká ní ìyọ̀ǹda bá tiẹ̀ ń bẹ, ẹ̀bọ́n náà ṣe gbé sí gbọ́ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ká ní ìyọ̀ǹda bá ń bẹ kí ìlàháì ọlọ́run méjì kíkọ́ máa ṣàkóso west, kíkọ́ máa ṣàkóso south, kálọ́ bá wà ní. Ó ní ẹ ti rí òkè àti ilẹ̀ làfàṣàdàtà méjèèjì ọ̀fà ya pẹ́rẹpẹ̀rẹ. Àwọn bàbá wa ń lẹ Yorùbá, wọ́n ní ọ̀gá méjì kò lè gbénu ọkọ̀ kan náà. Tí kan bá di steering mú, ìkan ju jíà sí. Kò sí tí ọkàn yìí gbogbo èrò tí ń bẹ́nu ọ̀rọ̀ kan náà ju pé èbúté òfo ni wọ́n já sí lọ. Ọba tí ọ̀wá kádàrà kémi àti yẹn wà ní ìlànà èbúté òfo. Jàmá ẹ̀já sọ pé alihamudulilá.
Alhamdulillah.
Àwa rí òdodo ọ̀rọ̀ Ọlọ́run, àyè ọ̀rọ̀ Ọlọ́run, àwa rí jókòó tì léètèmi àti yín dúpẹ́ lé lórí. Gbogbo ọpẹ́ wa, àwa ń fi ìran kan, à ń darí ẹ̀ sọ́dọ̀ ọba adẹ́dà, ọba tó ṣe yín pé ìsẹ̀mí mi àti yín ìkápá ọwọ́ rẹ̀ ló wà. Gbogbo ẹni tí ọba ti kó ìgbésí ayé rẹ̀ lódidi, tí ò kó lé ọba dẹ́dà lọ́wọ́, yọ dààmú kù ní. Kákọ́kọ́ lọ ọmọ yìí ò bẹ́ẹ̀. Ìkànnì àwọn àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ ọsọ ọnú ọ̀rọ̀ rẹ̀ orin tó wí pé ó ní raditu bima qassama Allahu li wa fawwadtu amri ila rabbi. Ó lóun nígbèsí ayé tóun bára àwọn tóun, òun máa yọ́nú sí gbogbo ntọ́lọ́wọ̀n bá àlíkẹ́ ọlá bá gbé wá báwọn gẹ́gẹ́ bí ìdájọ́. Sọ pé mi àti ẹ máa challenge kádàrá ni. Nínú tí ò lóògùn, ọ̀rọ̀ ògùn la wá sọ lónìí, ògùn súnà, ògùn wòsàn, tọrọ ògùn pé méjì ńlẹ̀ Yorùbá. Nínú tí ò lóògùn tó yẹ pé a máa ṣiṣẹ́ tọ̀ lẹ́yìn ni, téèyàn bá wá darí ẹ̀ títí títí tọ́ sáré rẹ̀, ọwọ́ rẹ̀ ò sì ní í bà iná ń kádàrà wa. Àfáà wa ní gbogbo ntọ́lọ́wọ̀n bá àníkẹ́ ọlá bá mú wá fóun ní ìdájọ́ láti inú sánmà. Tọ́rọ́ gbà pé ọba tí ń darí ìsẹ̀mí òun inú sánmà lọ́wọ́, òkè sánmà ńlọ́wà pátápátá. Ó ní gbogbo ntọ́lọ́wọ̀n bá adẹ́dà yẹn bá mú wá fóun tó ṣẹlẹ̀ sóhun láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lójú oorun, nígbà tóun ò sùn, gbogbo tó ń bá pápádé, òun máa yọnu sí i, òun máa gbà pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Sọ kémi àti ìmánì wa ó ní ayẹ láàrin. Tó bá ń gba promotion bí iṣẹ́, inú rẹ̀ ọmọ dùn, ọ̀gá ń da. Àmọ́ ìjọ tí wọ́n bá já òkulẹ̀ lẹ́nu iṣẹ́, ẹ̀ńtẹ́jọ ní gbólóhùn aṣọ òun ló ṣàṣì ọnu o, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀. Ó ní wà fáwádé tó amúrí ìlà rọ́bìhì. Ó ní ìdí nìyẹn ń gbòó tí wàá gbàdájọ́ Ọlọ́run, òun náà wàá kó gbogbo àlámọ̀rí òun wàá kó lọ́lọ́run lọ pé Ọlọ́run, gbogbo ìgbésí ayé mi mo kó lé ọlọ́, máa darí ẹ̀ bó ṣe wọ̀ ọ́. Ọlọ́run wàá darí ẹ̀ síbi tọ́ da. Ṣàìtọ́ọ̀nù ni máa ń síyàn lọ́nà, Ọlọ́run máa darí èèyàn sójú ọ̀nà ni. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó lọ bá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa alihi wa sallam.
Allah ló darí ànábì sójú ọ̀nà ní ààyè kan. Ẹ mọ́ bínú o, tá à ń gbọ́ lọ́dọ̀ àwọn àfáà là ń sọ o, torí mi ò star o, wọ́n máa ń ní ustazu èyí tí ń jẹ́ star òun èyí tí ì star rárá nínú àánú Ọlọ́run. Ọlọ́run gangan kí ànábì má bàa ṣe ṣègbéraga, tàbí kó má bàa jọra ẹ̀ lójú, tàbí kó má bàa ṣe ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá tó dáa jù lórí ilẹ̀.
Sallallahu alayhi wa
Bí mi àti iná ṣe tóra wa nù. Tí kulenkule rẹ bá ti ń pọ̀ mọ́ sáńsí, ó ríra rẹ̀. Tó bá ti ń sàmójútó nǹkan jù, wọ́n máa ní lẹ́yìn àwa kò sẹ́lòmíì mọ́. Tó bá kú, ẹni tó dáa jù ọ́ ló dìde. Òjíṣẹ́ ńlá Muhammad tó dáa jù, Ọlọ́run sọ fún wípé la in ashrakta la yahbatanna amaluka.
Sallallahu
Tó bá ilé lọ ṣẹbọ ìwọ Muhammad, gbogbo sẹ́yẹ̀ rẹ ti ń jọ lójú tó dáhùn tá a fi lọ́ọ́ dáa jù lórí èpè tá a ní kí wọ́n máa ẹmuléètì rẹ, gbogbo ẹ̀ láti bàjẹ́ lójú ayé rẹ.
Sallallahu alayhi wa
Wala takunanna minal khasirin. Tó bá di kìyàmọ̀ Ọlọ́run, káyé rí ó tó parí àtàlẹ̀ kìyàmọ̀ ẹ̀ wà wà nù àwọn ẹni òfò. Àsìkò bàbá tó ń kírun tó tún ní gbẹ́kúdé ń pamọ́, tó ní oògùn pa, tó ní gbogbo ẹ̀ ń pamọ́, kò ní ìbáṣe pẹ̀lú tá a fẹ́ ṣàlàyé lónìí. Ìwọ tí wọ́n ṣèwòsàn Ìsìláàmù fún ọ, tó tún wá gbẹ́mìí lé àsokọ́ nínú ilé pé òun náà díẹ̀ ọmọkùnrin ò tó, èèyàn gbọ́dọ̀ mójútó ara rẹ̀. O ò ní rí wòsàn lánàá súnà o. Ìwọ àfáà alòsúnà náà tó yẹ pé ojú rẹ̀ là ń wò ló fi ń sọ fáwọn èèyàn pé abatu sọ̀ndà ó ṣiṣẹ́ pọ̀ ní tánà bí sọ́ngbà rẹ̀ ni wọn náà nílé agbára ń kọ̀rọ̀ ọwọ́ àánú ẹgbẹ́ òkùnkùn, àwọn àfáà ti tójú báyé lọ. Allah akbar. Ọlọ́run jẹ́ kí ànábì wa Muhammad máa rántí ó ń sin ní pẹ́rẹ́ pàkọ́ kó lè bá a páyà rẹ̀, torí gbogbo ń tá a bá ṣe láyé tí ó bá ti sí ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, wàláhì kò sóríire bẹ́ẹ̀. Ìwọ tó ṣètọ́jú èèyàn tó bá páyà Ọlọ́run, kò sóríire ń bẹ̀ fún ọ, ọ padà já sí kòtò míì. Ọlọ́run sọ fún ànábì wa Muhammad láàyè mi, ó ní alam nashrah laka sadrak, àwa la ṣe ìjàmà sí gbáyà rẹ̀, ìjàmà àwọn màláíkà mi. Àwa la ṣe kí ni o, la ṣe muhjima, A ṣe fún ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa afa gbogbo ohun tí wọ́n ń pè ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọ̀tẹ̀, kéta, àbòsí ṣíṣe, ayọ́kù ònú òròrú àtẹ̀jẹ́ ara rẹ̀, torí inú ara wa ní gbé. Ó ní bọ́kù ń bẹ́ẹ̀, ìwọ lọ́mọ kẹ́mi ara rẹ̀ ń jànú. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kọ́ lọ ọbẹ̀ ń tọ́lọ́run ọba àlíkẹ́ ọlá ṣèwòsàn fún láti sánmà tí ń ṣe Ànábì wa Muhammad. Ànábì ní àṣàfin àlùmọ̀ṣáfin, ìtọ́ba dáwọ́lé níwòsàn lọ́lọ́run máa bá fi wòsàn sí. Ọlọ́run wàá fò náà ṣàpẹrẹ ìwọ àfa alùsùn náà tó ń ṣe wòsàn fáwọn èèyàn tí wọn náà bá tí ìṣàìsàn kí wọ́n tọ́jú rẹ̀ náà, Ọlọ́run ti yẹ̀ ọ́wọ́. Àìsàn ọkọ̀ olùwọ́ náà o. Àìsàn sí Ànábì wa Muhammad. Nígbà pa àwọn sọ̀hábọ̀ kàmọ́, Ọlọ́run rán Jùbìrìlù wá láti sánmà. Ìlà fi máa ń sọ pé wọ́n pe sọ̀rọ̀ kan ní wàrídàtàì, mùsùlùmí tí èèkà tàbọ́mọ̀ kò yé wí, ó gbójúlé ọ̀fọ̀, ó gbójúlé àdàbá. Wàláhì, tó bá di kìyàmọ̀ Ọlọ́run, kìyàmọ̀ wa, ànábì jẹ́ oyé wa pé wà ídà mẹ́tàlẹ̀ ìsán kọ́ọ̀mọ̀ kìyàmù, tí ọmọnìyàn bá ti kú, àlìkẹ́ ọmọ tiẹ̀ ti dé. Wá wà àwọn ànábì Ọlọ́run 1443 years là ń ká ní ìsìn jíra, àwọn yóò ti kú, kìyàmọ̀ tí wọ́n ti dénú. Ijó ní tèmi àti ẹ̀ náà dé. Tọ́ọ̀ bá ti wá ṣe dáadáa, ọ̀nà tọ̀ọ̀tọ̀ torí ó gbégbà tí ò bá ti já sí ọ̀nà tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó lè rí ọ̀nà rẹ̀ pàdé bi awnillahi ta'ala. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad, torí pé ogun tèmi àti yín jókòó tì lónìí, ànábì ló jẹ́ àmọ̀ pé yẹ ká jókòó. Ànábì ló jẹ́ àmọ̀ pé tí mùsùlùmí àti mùsùlùmí bá kóra wọn jọ, ìkẹ́ Ọlọ́run ọba àlìkẹ́ ọlá ń bẹ láàrin wọn. Gbogbo ohun tí bá rí wọn máa bára wọn sọ dáadáa ni ó máa jẹ́. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad àtàwọn aráalé wọn àtàwọn sọ̀hábà wọn, torí sẹ́ Ìsìláàmù ò ṣe ìdáṣe. Bí wọ́n nìkan ṣe ń dá sẹ̀sìn inú ilé rẹ̀, inú ilé rẹ̀ ò tí balance. Iṣẹ́ ẹ̀sìn ò ṣe é dá ṣe, torí pé kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Iṣẹ́ àwọn àfáà là ń jẹ́ o, ní tí wọ́n wí sí alẹ́ nu là ń bá wọn sọ. Gbogbo wa la dára jẹ, gbogbo wa ni wọ́n sì bí léèrè bá a ṣe dantí ń bẹ lábẹ́ wa jẹ̀ sí. Bàbá lórí ìyàwó àtọmọ, adáranjẹ ló jẹ́ fún wa. Ìyàwó lórí ọkọ rẹ̀ àti ọmọ rẹ̀, adáranjẹ ló náà jẹ́ fún wa. Ìmáàmù mọ́sálásí, adáranjẹ ló jẹ́ fún jàmáà. Àfa ọmọlé kéwù, adáranjẹ ló jẹ́ fún ọmọ kíni ọmọlé kéwù. Alága àdúgbò, gómìnà ìlú, ààrẹ orílẹ̀-èdè, aṣojú àgbáńlá ayé, aṣojú ni wọ́n jẹ́, alámòjútó ni wọ́n jẹ́. Á sì bí wọ́n léèrè nípa tá a kó sí wọn lábẹ́ tá a ní kí wọ́n máa dáná jẹ̀lé lórí. Kayfa bikum, bó ló sì fẹ́ jẹ́ fẹ́mi àti yín, tẹ́mi àti yín bá tiẹ̀ kú sórí ipò tá a wà lónìí, ǹjẹ́ àti ẹ̀ báyọ̀nù Ọlọ́run bá pàdé? Ọlọ́run tó wá fi ànábì ṣe sábàbí fún wa, torí ọ̀gbọ́n oríire la ṣe o. Irú ìjókòó báyọ̀ bá ti mọ̀mọ́ wáyé, ìkẹtọ́ lọ́n ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tí wọ́n á jọ ṣiṣẹ́ ẹ̀sìn, Ọlọ́run bá ní gba àdójúkọ wọn lé o, bá ní tẹ́wọ́ gbà wọ́n lẹ́rú, bá ní ṣe àmójúkúrò láìfì fún wa. Àwọn ẹni eré táwọn náà wá gbẹ́sẹ̀ lé ojúpọ̀nà tíá tá a ṣàdúrà rẹ̀ lérí àwọn àfáà wa tí wọ́n di ààyè ìmú. Àwọn ìmáàmù náà antalihu dáàtú gínibìhí qulubana yazidu bihi hayatana na'ishu bihi ilmana. Wọ́n fi ìmọ̀ kọjá, wọ́n fi mọ̀ wá. Àwọn ní à ń tún ẹ̀mí èmi àti yín ṣe, torí pé òjìṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ wa pé fa innal quluba fasda, ọkàn tẹ́ ń wò yẹn a máa ṣe kíni, a máa dógùn, kama tasda al-hadid, gẹ́gẹ́ bí irin náà ṣe é dógùn. Àwọn sọ̀hábà kọ́lọ́ba ní pọ́n wọlé. Wọ́n ní tẹ́mi bá dógùn, àmọ̀ pé tí irin bá dógùn, a ní sandpaper, ewé pín tá a fi gbó tí ó fi mọ́. Tọ́kẹ̀mí àti ẹ bá dógùn, kí láì pọ́n, kí láì ṣàfọ̀mọ́ rẹ̀? Wọ́n ní tilawatul Qur'an wa dhikrul maut, ìmáa jókòó láàrin ibi tí wọ́n ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run àti máa ṣèrántí ikú. Ọlọ́run kàwá mẹ́rin rẹ o. Gbogbo àwọn bàbá, àwọn àfáà wa tí wọ́n di ààyè mú tí iṣẹ́ ẹ̀sìn fi ń lọ ládùúgbò báyìí, Ọlọ́run má pa wọ́n báyìí o, Ọlọ́run má pa wọ́n láéláé. Àdúrà má pa wọ́n láéláé. Ó gbà lórí àwọn àfáà tí wọ́n ti lọ nínú wọn, Sheikh Adama, Sheikh Abdulbaki, gbogbo àwọn yóò parẹ́. Ọ̀rọ̀ wọn ń bẹ lónìí, à ń kà á. Wọ́n ti lẹ́ Yorùbá wa náà tí màá sọ̀rọ̀ àwọn Ibn Taymiyyah, Ibn Qayyim al-Jawzi, Àti àwọn èèyàn ò jìnnà sí ẹjẹ́ àsọ tilẹ̀ Yorùbá wa yìí gángan. Àwọn bàbá wa yìí náà ọlọ́mọ pa wọn o. Àfi tí ìmáàmù àfisàdúrà gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn kọ́mítì ilé àtọ̀nà yín, ọlọ́mọdé ọ̀dàrú. Àrísìkí ìgbà tíyàn fi máa rẹ́sìn ṣe, ọlọ́ba ní pèsè ẹ̀ fún yín. Ètò ti ṣe fún yín, ọlọ́mọdé òdí. Ọmọ ìyá mi dáadáa táwọn náà ń bẹ nínú àwọn jàmá, Ọlọ́run àlámọ̀rí, Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run mọ̀ wọ́n, alálàyé dáadáa ni wọ́n, ọlọ́ba ní ṣe wọ́n lẹ́sùn olóore. Ilé àtọ̀nà wọn, ọlọ́mọdé ọ̀dàrú. Àwọn náà táwa wá láti bí a ti wá Ìsìláàmù, iṣẹ́ ẹ̀sìn tí ń bẹ lọ́nà, ọlọ́mọdé òṣù àwa náà ṣe. Ọmọ ìyá mi táwọn náà wá láti Èkó láti darapọ̀ mọ́ wá ń bí, Ọlọ́run lílọ bíbọ̀ tiwọn náà, ọlọ́mọdé ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹ̀rí kí sanad kọ́ńbà ṣe pọ̀ ju matnu lọ, kí àlàyé nípa kíkí kọ́ńbà ṣe pọ̀ ju ntọ́lọ́wọ̀n bá àlíkẹ́ ọlá tó ká dára pé ká wá sọ, torí pé ntá sọ lónìí là ń sọ yìí, ètà sọ lọ́la ẹ̀mí àti yín ò tí ì mà, àmọ́ àlá mọ̀, torí pé ó ní wàá sírù qawlakum aw ijharu bihi innahu alimun bidhati sudur. Alhamdulillah, àní àwọn Kùránì làwà. Ìtẹ́ wí síta àti ìtẹ́ ẹ̀wì àti tí ń bẹ lọ́kàn yín, èmi Ọlọ́run ọba adẹ́dàmú ní màá ń pa gbogbo ẹ̀. Wọ́n ní ká wá sọ̀rọ̀ nípa àwòsàn. Ó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tá à ń pè ní ìwòsàn, kọ̀sẹ̀ntọ́ mọ̀ tó Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìran ìwòsàn ni o. Fìtínà tí àjọ àgbáyé kóra rẹ̀ sí lónìí, tọ́lọ́run mú sáàrin wọn gẹ́gẹ́ bí àlùwàbá, ìwòsàn rẹ̀ inú Ìsìláàmù ló wà. Ẹni tó fi kalẹ̀ ńlá Ànábì wa Muhammad, ẹni tó ṣàlàyé ẹ̀ lànàbí wa Muhammad, ẹni tọ́lọ́run bá àlíkẹ́ọ́lá tó lóun sábàbí ńlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu
Gbogbo àwọn àáfàá kan ń fẹ́ lójú ni. Tá àáfàá bá kan mi sọ̀rọ̀ orí ntánàbí náà sọ ni ó padà sọ̀rọ̀ lé lórí. Ẹni bá ti sọ ntánàbí ọ̀sọ́ tó wí ntánàbí òwì, ká dá padà sí lọ́dọ̀ pé anú àpò agbádá rẹ̀ ká bá kó bẹ̀ kọ́ máa kó lọlé. Tá a bá ti gbọ́rọ̀ kan kì í sọ̀rọ̀ ànábì, agbọ́rọ̀ yẹn kì í sọ̀rọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run bá àlekẹ́ ọlágàngán rán wa létí inú Àlùkùránì. Kùránì làwa sábà máa ń lò gẹ́gẹ́ bí ẹ̀rí jù lẹ́yìn àwọn àṣẹ máa sọ̀rọ̀ hadith Ànábì wa Muhammad. Ọlọ́run ní fa in tanaza'tum bi shay'in farudduhu ila Allah wa rasulihi. Tálà má rí nǹkan kan ọba ti yé yín mọ́, kò yé yín tàbí ó ti ẹ̀ ń rú yín lójú, ẹ̀ ń ṣe iyèméjì ń pa rẹ̀, ó ní ẹ dá ọ̀rọ̀ ń padà, ẹ dá padà lọ bá ọba adẹ́dà tó ní ọ̀rọ̀ ń gangan. Ẹ wá lọ bá ẹni tó fi ṣaṣojú lórí ilẹ̀ kọ̀ wá ṣàlàyé ọ̀rọ̀ náà, kó gba ahọ́n rẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọnìyàn bíi tiwa tí ṣe Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa dé, ó sọ̀rọ̀ fún wa pẹ̀lú ìwòsàn. Ọ̀rọ̀ ìwòsàn yìí, agbárin rẹ̀ ọ̀kẹ́nu nínú wọn láti ní camel therapy, camel ràkúnmí tèmi àti yín fojú dìhùn, àìsàn tí ń wòsàn ó lé ní 1,000, 1,000 ní àìsàn tí camel ṣiṣẹ́ fún. Ìtọ̀ rẹ̀ ní wàrà rẹ̀ ní gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ nínú àánú Ọlọ́run. Ẹran rẹ̀, lahmuhu, ẹran rẹ̀ ó ṣiṣẹ́ bí awnillahi ta'ala. Ẹ̀rí pé tá a bá ń jẹ ẹran, wọ́n tó tí ì jẹ ẹran ràkúnmí ò tí ì jẹ ẹran. Tí èèyàn bá sọ pé mo jẹ ẹran káàkiri orí ilẹ̀, tó o bá tí ì jẹ ẹran ràkúnmí, àwọn àfáwà náà ń bẹ ń kalẹ̀, ó tí ì jẹ ẹran. Nínú ẹran tó ní adùn jù láyé, ẹran ràkúnmí ni. Làwọn àfáà náà fi ṣàlàyé pé téèyàn bá jẹ ẹran ràkúnmí tó sì ṣàlùwàlà tẹ́lẹ̀, àlùwàlà ti ṣe kíni? Ó ti bàjẹ́. Tó o bá jẹ ẹran míì, àlùwàlà rẹ̀ ò bàjẹ́, kọ́ ọ̀kan fomi yọnu rẹ̀ nù lásán ni. Àmọ́ jẹ ẹran ràkúnmí, ó ti dọ̀rọ̀ yẹn wọn kọ́ lọ wá kíni? Siwak, kọ́ wá ń tẹ́ ìfọnu látàrí adùn tí ń bẹ lára rẹ̀. Bó ṣe wá ní adùn tó, bẹ́ẹ̀ náà ni àǹfààní sodo sára rẹ̀. Abala kan nù nínú tá a fi ṣèwòsàn ní Islam, honey therapy wà. Oyin kò sí tóun ò ṣèwòsàn fún, kò sí ní tí rí nǹkan o tí oyin ò jẹ́ ìwòsàn rẹ̀. Á fàyè gba ìbéèrè o, bí àwọn ìlà ta'ala kó máa fi ránṣẹ́ sáwọn elétò. Oyin jẹ́ ìwòsàn, abala kan náà lòun náà. Nínú àwọn tó jẹ́ ìwòsàn fọmọnìyàn, alma, omi, water therapy. Omi, ẹ̀rí kejì bá lọ hospital, wọ́n ní ó ní typhoid àbí ẹ fi sí omi sí la, ẹ fún drip, drip ti ń gbọ́n kí ni omi ni ìwòsàn ni.
Àwọn omi tó tún wá dáa ju àwọn omi èèyàn ò lọ nítorí wá ń bẹ tọ́lọ́run bá àlíkẹ́ ọlá fi ṣàǹfààní fún atánẹ́bì Muhammad ṣàlàyé ẹ̀ fún wa.
Sallallahu alayhi wa
Ìmí ń bẹ òbùkátà sí kọ́ ọ̀dààmú kí iwájú ilé rẹ̀ náà ló ti rí. Ìmí ń bẹ òbùkátà sí kó rìnrìn àjò tàbí kó fowó rà nínú àánú Ọlọ́run, nínú àwọn ìwòsàn tó nù. Bákan náà, a ní àwọn tẹ́rápì míì tó ṣe é pé máa zait òun níbàṣe pẹ̀lú òróró ni, òróró general, òróró èkùọ́, èkùọ́ tá ń jẹ oníṣẹ́ tí ń sẹ́nu ara wa, àgbọn tá ń ká lókè òróró rẹ̀ òun náà ní sẹ́nu ara wa, ó tiẹ̀ pàtàkì pọ̀. Gbogbo èdè tọ́lọ́run bá ní kẹ́nu wọ́n bá ń bẹ́ á ṣàlàyé rẹ o nínú àánú Ọlọ́run, kó tẹ̀jọ́ pásìkò lè gbà wá. Ká tó wá bọ́ sórí ọ̀rọ̀ pé habatu sauda ìtànàbí màmá fẹnu sọ gangan nù, àwọn zaitun zaitun wọ́n pọ̀ dáadáa, àwọn hulba, ọ̀nà wọn ti zanjabili ńkọ́, àwọn jíńjà, àwọn náà ní òróró nínú àánú Ọlọ́run. Káwá sẹ̀wà bọ́ sórí tí ẹ tiẹ̀ wà ní àti ẹ̀ wá kákan yan ká sí i lójú ewé, torí ọjọ́ kan kò ṣeé ṣàlàyé ọ̀rọ̀ hijama. Àárín àwọn àfa wa la wà, tíra wa tí ń bò nábàwí ni eléyìí tí àfa wa Ibn Qayyim kọ́lọ̀ bá ní ṣe dáadáa fún àfa wa náà tí wọ́n ṣe, tí ẹ bá rí tí wọ́n fi ń sọ̀rọ̀ nù ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn apá mi náà nu àwọn àfa àwọn náà ṣe tíra. Àmọ́ ẹni tí ẹ bá ń wá ọ̀rọ̀ nípa tí bù nábàwí, bóòlù ànábì ṣe ṣèwòsàn nù ẹ̀sìn, inú tí àtó ti bá ní àfa wa Ibn Qayyim lọ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀, rahimahullahu ta'ala wa arda, kọ́lọ̀ bá ní yọ́nú sí wọn. Ọ̀rọ̀ hijama, bó o pè ń kúpìn èbò ló ń sọ, bó o pè ní kọ́pìn èbò ló sọ, o sì nànú méjèèjì nínú àánú ọ̀nà, torí ìjókòó wa lónìí ọ̀nà méjì ló pín sí. Ìjókòó yàrá àkẹ́kọ̀ọ́ tèmi àti ibùkátà kàmbẹ́rù lọ́wọ́ kápá àwọn nǹkan míì, torí kọ́ padà máa lé àfa àtọ̀ rẹ́kọ̀dù lẹ̀ káàkiri pé dákun tó rékọ̀dù wá fún mi, torí pé a sọ àwọn nǹkan kan míì lónìí tó ní ìbáṣe nínú àìsàn tí ń sèmi àti ń ta ìjókòó, kò sẹ́ni tí ò láìsàn lórí ìjókòó tá a wà. Èmi tí mò ń bọ̀ látọjú ọ̀nà lẹ́nu tí mo dé bí mo ti ká àìsàn tọ́lá agbanu stagnant water aseke agbábẹ̀ kọjá, àwọn omi adẹ́kùn, àwọn omi àbàtà, ẹsẹ̀ wá wọnú ẹ̀. Òun náà ní oríṣiríṣi àwọn parasite, ó ní àwọn oríṣiríṣi àwọn fungi, àwọn bacteria, àwọn virus níbẹ̀. Ẹ má bínú àṣebò díẹ̀díẹ̀ ìbẹ̀ nú àwọn omi yẹn. Àkójọ àwọn gbogbo ìbò tá a wí, ó ní àwọn kòkòrò kan tá a lè fojú rí tó ṣe pé àwọn máa ń kírètì àìsàn, wọ́n sì máa ń wá ara ọmọnìyàn káàkiri ni. Ìmí ìbẹ kò lè fò, inú àwọn kòkòrò tọ̀lọ́ ń dá ni ó gbóhùn rìnrìn àjò ń tiẹ̀, yóò sì gbé wá bọ́ níbi tó jókòó sí. Bàbá mi ṣe hà kò lè fò. Malaria, typhoid, hepatitis, ọmọ ìyá kan náà ni wa. Ìpìlẹ̀ wọn ni malaria, ìpìlẹ̀ malaria wa ni parasite. Ọ̀nà wa jìn díẹ̀ o. Masha Allah. Parasite ni ó rù nǹkan wá, kò lè dárin tiẹ̀, ibì kan ní ẹ máa ń gọ́ sí. Àpèjúwe wọn dà gẹ́gẹ́ bí ọmọ náà gún. Àwọn bàbá mi tí wọn bẹ ń kàlẹ̀ ní lè dá ọmọ náà gún mọ́. Àwa tá a jọ́ ọmọ òde òní mi tí mò ń sọ̀rọ̀ gan yìí rírí mọ kàánú tí a ní ìfojú mi rọmọ náà gún rí bí àwọn lè láì tààlà. Ìgbà kan ní wọn access kọ̀ọ̀sán lọ bí tọmọ náà gún wa, nígbà tí ń gbé mi lọ ọ̀nà inú gbó yá padà, mo ní ọtí tó báyìí já padà ìlọ́mọ. Àwọn ò lè rìn. Lára àwọn insect tó ń fò, táwọn máa ń fò, flying insect tó ń máa ń fò káàkiri, ara wọn lòun ó so máa ń tiẹ̀, yóò sì wá wá gbé báwọn tó jókòó sójú kan, yóò sì pọ̀ sí ọ̀la, ó sì máa bá yín. Látara bẹ̀ yóò di malaria, láti malaria tó bá mójútó yóò di fever, láti fever yóò di typhoid, láti typhoid yóò di hepatitis. Òun ló lè jù nú gbogbo bàlàyé jẹfúnjẹdọ̀ ọlọ́mọdé ò ṣe wá. Gbogbo ẹ̀ ló níwòsàn o. Ẹ̀ ń bá ní hepatitis A, hepatitis B, hepatitis C, ó tún pín. Ah, Ọlọ́run da ìsàn sórílẹ̀. Ọmọ ogun Ọlọ́run ni á wọ́tọ́ ọlọ́gbà fọlọ́run lẹ́rọ, ó sì gbà fún tipátipá. Àpèjúwe èmi àti yín náà ń bẹ̀, tá a bá kú, àwọn èèyàn kan kú tí ń sin wọn, wọ́n ti ń tún lé kọ́. Gbàtà dé àyè ibì kan, mò ń bi ọ̀gá mi lè tójú pé sẹ́ẹ̀ tiẹ̀ ni mo nílé iná tó bá padà ní 20 years wọ́n padà tún kọ́. Ó ló ti pẹ́ jù, ó ní 10 years wọ́n tún padà tún kọ́. Bí wọ́n ṣe ń tún lé kọ́ lónìí nù. Àwọn àyè míì wá ń bẹ jẹ́ tí ń tún lé kọ́, wọ́n kàn wúlẹ̀ ni pé ó dàbí sáré kan mẹ́bẹ̀ẹ́ já wọn kó wọ́n wú kan ládùúgbò wa lóńdó, a sì bá ẹran rẹ̀ fresh 20 years ago tó ti kú. Wọ́n sì wú mi tipátipá náà eré egun ẹ̀. Àwọn méjèèjì náà jọ láyé ni, àmọ́ àyà àtúnwọn lọ yàtọ̀. Bó ní gbèsè ayé mi àti ẹ̀ náà máa di kókó ọ̀rọ̀ nsọ̀wọ́, á sọ̀rọ̀ kíláàsì, á sì sọ̀rọ̀ àkídà fún wa.
Tó tá a bá jókòó sáàyè tí òun gbọ́ wá sí tọ́ wá ń rẹ́rìn kí ṣe wá sí lọ́hùn gbọ́ ẹ̀fẹ̀ ní mọ́tẹ́hákù ni ó sì gbẹ̀sẹ̀. Orí rẹ gbọ́dọ̀ pè ní jókòó wá sí ọgbọ́dọ̀ délé kọ́rọ́mọ rẹ kọ́lẹ́kọ̀ọ́ kọ́rọ́kọ́ rẹ pìsẹ́ǹtì nǹkan kó ní Abu emis iṣẹ́ tẹ́ lọ yẹn lónìí emis lónìí kálẹ̀ bá lọ ní iná bá rí nǹkan gbọ́ kó lè dùn lẹ́nu mi. Nínú àwọn ìlànà tá à ń gbà ṣèwòsàn, òun náà ní hijama wa tá à ń pè ní kúpìn bí awnillahi ta'ala. Kúpìn làwọn bàbá wa ń lẹ Yorùbá tí wọ́n bí a ní wọ́n máa ń sọ fún wa pé kéèyàn ò dégò, dídégò ni à ń pè bẹ́ẹ̀. Kí wọ́n lẹ́rìí pé ìwòsàn gan mùsùlùmí ló ní nínú Al-Qur'an? A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run bá àlékí ọlá ní wa nunazzilu minal Qur'an ma huwa shifaa'un wa rahma. Ẹ máa wo ọ̀rọ̀ yẹn o. Ọlọ́run ní wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahma lil mu'minin. Ó forí ẹ̀ ń gúnlẹ̀ síbì kan. Ìwọ tí ìbá ti sọ olùgbàgbọ́ òdodo, ọkàn máa náwó sáìsàn ni kò ní lọ. Àìsàn tó ṣe olùgbàgbọ́ òdodo ẹgbẹ́ rẹ̀ tóun lóyin sí tó kó ń bẹ́ẹ̀, ìwọ sì ná 200,000 sí ní Mustapha nílé ìwòsàn ìjọba, kò sì ní kó ń bẹ́ẹ̀. Ẹbí àti kílódé kẹ́míìsì fi ń tà òǹkàlùkù ti ní kọ́sọ́mà alásàpọ̀ ojoojúmọ́ tí bá ti ń bọ̀ lálẹ́ láti fi iṣẹ́ yóò yabẹ̀ yóò gbà kan ní ₦100 ojoojúmọ́, kò níbi tí ń kàkáǹtì yóò sí. Àwọn kan sì ń bẹ wọn bá ti bọ́ ẹ̀ńkù létí wọn, àwọn ewé tánàbí sọ, egbò tó sọ, paracetamol náà ànábì sọ ń pa rẹ, kò ní ká go against ẹ, kò sí eléwọ fún wa o. Kọ́mọ ní àfáà kan ti wá sọ̀rọ̀ fún wa nísìnyí, wọ́n kàn sọ̀rọ̀ nípa àwọn paracetamol yẹn ni ọmọ mi kan tó fẹ́ kọ́sẹ̀ paracetamol ìbọ̀dọ̀ jẹ́ ọkọ́ mọ́ irọ́ o. Ọ̀ràn yẹn ni ká ní ìmọ̀ méjèèjì. Ìmọ̀ rẹ tó kàn wá kò gbọ́dọ̀ takò ntọ́lọ̀ sọ àti tánàbí wa Muhammad sọ.
Sallallahu alayhi wa sallam.
Kódà ìmọ̀ ìta àbálọ́dà bàbá wa ńlẹ̀ Yorùbá àwìyàn náà ó ní nílẹ̀ Ìlọrin tí ọmọ bá ń ṣe ibà, ó ní ẹ lọ jájákújá fún ìjákújá ní ẹ máa ń pe ewé, ó ní ẹ lọ jájákújá fún ewé mángòrò, ewé kaṣú, ewé dóngóyàrò, ewé tíì, ó yẹ fi ọsàn wẹ́wẹ́ sí, ẹ fọ àwọn kíní okùn jẹ̀mọ́mù Lipton náà, ẹ kó pẹ́ lórí iná, ó yẹ ṣe fún kó gbé mu, ibà rẹ̀ yọba máa fún yọba lálàáfíà bàrà bí idhnillah azza wa jal, yọba rí wòsàn pẹ̀lú yọ̀ǹda ti Allah. Ìyóò náà ń bẹ nínú ìwòsàn ìtàn bàbá ń wí nínú ọ̀rọ̀ anabi Muhammad, gbogbo ẹ̀ lábàánu tíra ẹ̀ anabi sọ iṣẹ́ téwé kọ̀ọ̀kan ṣe sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wa nunazzilu minal Qur'ani ma huwa shifa. Pàápàá àwọn Ọlọ́run a kàn sọ Kùránì kalẹ̀ lásán. Kùránì sọ̀rọ̀ orí ahọ́n, kì í sọ̀rọ̀ ẹnu. Ṣìfà ńlá fi ṣe ìwòsàn. Ìtí à ń pè ṣìfà òní tí máa tún yàn lẹ̀ kúrò ní ògbèkùn, ìtí máa sọ aláàárẹ̀ dá lálàáfíà, ara rẹ̀ tí ó gbé pépé ó sì máa jẹ́ ọmọ gbé pépé, abala ara kan tó daṣẹ́ lẹ̀ ó sì máa gbaṣẹ́ padà. Ìtí à ń pè ní ṣìfà ó nìyẹn. Al-Qur'ani tó wá jẹ́ ṣìfà yìí, ọ̀nà mẹ́ta ni ṣìfà rẹ̀ ń ṣiṣẹ́ fún. Alákọ̀ọ́kọ́, ó ṣiṣẹ́ fún àwọn àìsàn tí ń bẹ lára wa tá à ń fojú rí, bí tamana, làpégbè, làpàlàpà, àwọn orí fífọ́, ẹ̀dọ̀ dúdùn, àwọn àìsàn tá a fojú rí nù. Ìwòsàn ni Kùránì jẹ́ fún. Bákan náà, ó ṣiṣẹ́ fún àwọn àìsàn tó ṣe é pé ọkàn ní bá ṣe, physiological disease, àwọn depression, anxiety, kẹ́kọ̀ọ́ kan ṣàdédé máa bínú, kí nǹkan máa wù ọ́ ṣe, kí wọ́n kí rẹ̀wẹ̀sì ọkàn ò dé bá ọ, nítorí tí ń ṣe bọ̀ látàárọ̀ kọ́kọ́ kù díẹ̀ tó yọ rẹ̀ kó o sì bàjẹ́ fúnra rẹ̀. Kùránì nìwòsàn rẹ̀, Kùránì nìwòsàn fún. Ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀kẹta, tẹ́láyé tá a wà yìí, a ti wà ní àgbáyé àlàmíyà jìnnìyà, àgbáyé àlìjànú. Torí mi àti yín lájọ kó irinṣẹ́ jọ, àwa ń lò wọ́n. Irinṣẹ́ tá a kó jọ kí ṣe pé kò da, àwa náà ní Islam ṣe kalẹ̀ fún. Àmọ́ ọ̀nà tá à ń gbà lò wọ́n, à ń lò wọ́n sọ́nà tí ṣàìtọ́nù gbàdíwá mú, tí ń ṣe àwọn ọmọ sẹ́ẹ̀rẹ̀ àtàlìjànú. Òun náà tún jẹ́ ìwòsàn. Kùránì jẹ́ ìwòsàn fún spiritual disease, àwọn àìsàn tó ní ìbáṣe pẹ̀lú ọfà, àṣàsí, idán, gbẹ́kúdè, gbogbo àwọn àìsàn báwọn pátá, Kùránì náà lọ́lọ́run bá àlíkẹ́ ọlá sọ yé pé ó jẹ́ ìwòsàn sí. Nínú àwọn àìsàn táwọn àfáà kó, wọ́n kó mẹ́tẹ̀ẹ̀ta, wọn kó sójú kan. Ojú kan míì tí àìsàn míì tó ń jẹ, Òun náà tún ní àìsàn inú ọkàn tálá Al-Qur'ani ṣàlàyé. Ó ní fi qulubihim maradun fazadahumullahu maradan walahum adhabun alimun bima kanu yakdhibun. Ọlọ́run bá ń jẹ́ rí àwọn àfáà wa pẹ́ o, á kúra nípa. Ọlọ́run ní ń bẹnu ọkàn wọn, a ti pè bùbú ẹ̀ síbẹ̀, a máa pa síbẹ̀ ní almarot. Àìsàn yẹn, òun làìsàn tí wọ́n fi máa ń sọ̀rọ̀ ọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run àyà yẹn ò tún lè yá tó Ọlọ́run tẹ̀wájú. Ó ní khatamallahu ala qulubihim. Àti mú èdìdí tá à ń pè ní veil, èdìdí a fi dí ọkàn wọn. Ó ní bàbá àbọ̀dọ̀ tó pè jókòó pé wàlá yahoo tó sì ń ṣe wọn ò sì dá o. Wọn sọ pé àfa ẹ̀já ni tálẹ́bí gan máa bẹ láyé ó ṣe yahoo. Àmọ́ rẹ̀ rìn wọ́n ń wí. Ó ti rí i pé nínú àwọn wèrè wèrè gbà tánàbí sọ ńlò ń wò wèrè tí ọ̀ya sọmọ rẹ̀ lọ́rùn àmọ́ tọ́pọ̀lọ́ rẹ̀ ò pé. Khatamallahu ala qulubihim. Ọkàn wọn àti dípa, àfi nǹkan dípa, sale, aséèlì ẹ̀pa ni, ajéèlì ẹ̀pa ni. Kò sí tẹ́lẹ̀ wí fún àánú Ọlọ́run nìkan ló fi lè yí padà. Nígbà ànábì wa Muhammad náà sallallahu alaihi wasallam tí wọ́n ń gbìyànjú lórí àwọn aráalé wọn, Ọlọ́run sọ fún pé fàyínà wọlá bóòlù ti wí ná, fàyínà wọlá àbábútà. Ó ní ìnáka láńtàdí mọ́lá àbábútà ó ní kápá ẹni táwọn Ọlọ́run ọba fi mọ̀nà, àwọn Ọlọ́run là fi yàn mọ̀nà. Ẹ̀tọ́ náà ọba fi mọ̀nà, kò sẹ́ni tó lè fi mọ̀nà. Ẹ̀tọ́ náà bá sì sì lọ náà, kò sẹ́ni tó lè tọ́ sọ́nà. Ọlọ́run sí àlọ́ náà. Èmi àti yín bẹ lójú ọ̀nà dáadáa báyìí lónìí. Ṣebí ṣòkòtò wa ni òtídélé ẹ̀ta jọ ń sọ irun gan làǹfà ibi náà láti jọ ń sọ̀rọ̀ lórí díẹ̀ díẹ̀ náà ní ń bọ̀. Àwọn kan bẹ wọn ò tiẹ̀ sí kankan àti irun gba ṣòkòtò àti tó tiẹ̀ àti irun àti irun àti sàká àti kíní kan ẹ̀ tiẹ̀ lé kí wọ́n sì ká. Àwọn yóò ní àìsàn ọkàn wọn, wọ́n di pa ni. Ọlọ́run ní ìsọkàn nìkan o. Wàhálà sámọ́ ehe ó lé títí wọ́n gbọ́ràn gan etí tẹ́ sọ̀rọ̀ sí tí ó là láàfíà àti mú òwú àti tì bọ̀bẹ̀. Ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ní ọmọ ẹgbẹ́ tó bá ti dáná ọ̀rọ̀ kò ní ṣe láǹfààní. Ọlọ́run tún dúró síbẹ̀. Ó ní wàhálà abẹ́sọ́rí ó ní ojú wọn, ojú wọn kéèsì kan bẹ tí wọ́n ṣẹ̀ wà mú wá bá mi rọ̀lẹ́ àná. Wọ́n ní wọ́n ti fẹ́ ra wọn. Àdẹ̀wò bẹ́ẹ̀ ń bẹ náà o. Solúsàn rẹ̀ àkànṣọ́ lérèfé ń bí lónìí. Inú àánú Ọlọ́run ìtàn ló ń bá fẹ́ tán mọ́lẹ̀ sí dáadáa kó súnmọ́ àwọn àfa wa, wọ́n mọ̀ ṣàlàyé ẹ̀ fún wa. Ọdún 7 tí wọ́n ti fẹ́ra wọn ni Ọlọ́run ọba àlíkẹ́ ọlọ́sìn tí yọ̀ǹda ọmọ fún wa. Wọ́n á bá wa pé ẹ̀yin àfáà kí ni àfáà wa kíláàsì sí mu ní à. Àkọ́kọ́ náà, ìhà wo ni ẹjọ́ kọ síra wọn? Wọ́n ní wọn ètí ẹ̀ bára wọn rẹ́rìn látàárọ̀ dalẹ́. Wọ́n á ní ọkọ wọn tún padà discover pé àìsàn kan ń ṣe é tí wọ́n ń pè ní oligospermia. Wọ́n ń pè àìsàn kan ní oligospermia, wọ́n ń pè kan ní azoospermia, méjèèjì Ọlọ́run fi ṣe á. Wọ́n ní oligospermia yẹn ní í ṣe á padà máa ṣàlàyé ẹ̀tọ́ bá yá kí àtọ̀ tí ń bẹ lára ọmọ ọkùnrin kó lẹ tán pápátá, kó má pàfọ́ọ̀mù, kó má lè ṣe nǹkan kan. Wọ́n láìsàn tí ń ṣe nù. Wọ́n ṣe mọ̀ pé ìyàtọ̀ mẹ́ láàrin kéèyàn ò discover tí ń ṣe èèyàn, kó tún wá rí èèyàn ṣàlàyé pé n tó lò sí ni, kó tún wá kù sọ́wọ́ pé bó ní ṣe lò. Wọ́n ṣàlàyé fún pé n tí ó lò ní o, bó ti máa lò ní o. Ọlọ́run bá àníkẹ́ ọlá ó dí ìríran rẹ̀, kò di oríran rí bí ó ṣe lò oògùn kò lò tó èdò ni. Ìṣòro mìíràn tán nù. Ọlọ́run á di ojú tí èrí náà rí tá à ń pè lódodo, tí wọ́n ṣàlàyé òdodo fún báyìí, tí ó fi rí náà rí pé ó dùn mọ̀ pé ní tí wọ́n ń sọ yìí náà òdodo mọ́ ni. Tó bá lọ́wọ́ mọ́ lábáwá, oríṣiríṣi lábáwá náà Kùránì náà ti translate sí èbó. Kódà àwọn àfáwà ńlẹ̀ Yorùbá náà ti ń kọ́, wọ́n ti ń kọ́ sí Yorùbá. Àti láwọn àfáwà ti ń ṣe lórí usulu thalatha, àwọn ìpìlẹ̀ mẹ́ta alladhi wajiba ala al-insan ayé muslim, tó yẹ pé ó di ọ̀ranyàn fún mùsùlùmí, ma'rifatuha, kọ́ ọ lọ mọ̀ ọ́ ètò wọn sì mímọ́ nìkan o, ọ́ fi ṣiṣẹ́ ṣe, wà amalu biha, ọ́ mọ̀ ọ́ lọ́ máa fi ṣiṣẹ́ ṣe, ó tún wá lọ́ máa fi kọ́ ọ̀yàn. Ẹ̀yin ìyá inú ilé dọwọ́ yín, ẹ̀yin lẹni mọ́dọ́rọ́sà o, mọ́dọ́rọ́sà inú ilé ní tí bẹ̀rẹ̀, ìyún nǹkan lọ kẹ́ lọ mójútó. Kéèyàn ò rí náà rí nǹkan, Ọlọ́run ní ìrìnà wọn àdìpa. Àìsàn míì tó nù nígun míì, ẹ pa kó igun mẹ́ta kan sẹ́gbẹ̀ẹ́ kan lẹ́ẹ̀kan, igun ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìn nínú àánú Ọlọ́run.
Àìsàn míì náà tó nù. Ọlọ́run wá láìsàn yóò náà Kùránì náà lè wòsàn rẹ̀. Ìwọ alasbar, prophetic practitioner, àwọn ẹlẹ́hàá, àwa umahat, àwa brothers, àwa nọkọba, àwa àìmà tá à ń ṣe ìwòsàn fún àwọn èèyàn lọ́nà kan àbẹ́kejì, tó o bá ti fi ń tọ́ yìí o fi wájú tó o fi sẹ́yìn, ọkàn máa dààmú lórí àìsàn tí ń sẹ́ni òní ò ní tètè tìjà sójú ọ̀nà. Oná ìlànà Qur'an, Kùránì ìlàkọ́ ti síwájú níwòsàn. Ọmọ rẹ̀ ń gbẹ eyín inú ilé, ń gbẹ eyín pàpàpà, ara rẹ̀ ń gbóná, òtútù ń mú, ń sọ̀fìnkìn láàrin òru tó lè ké pe ẹnìkankan, ẹnìkan sì sùn mọ́ ọdún sọ́run rẹ̀ ló sì gbàgbé ẹ̀. Tí ṣe Allah ọmọ tí ń ṣe kò ní ìdírin iṣẹ́ tí ó yẹ̀ wò. Wàláhì, ìgbà tí a wà ní ọ̀dọ̀ àwọn àfáà wa kan, wọ́n á lọ ṣe àbẹ̀wò fún wọn, á lọ bí ọjọ́ mélòó ń bẹ̀, wọ́n á jáde lọ, èmi nìkan bá wà nínú ilé. Àìsàn ìbádé, òtútù máa mú mi pọ̀ o. Láńlọ́ọ̀dù wa ń bẹ́ ńlẹ́ngbà náà, ìyá ń sì da gbogbo àlejò àwọn àfáàní máa ń ṣe dáadáa sí ọmọ bẹ̀rù ní mẹ́wàá mẹ́wàá ni. Lòun bá discover pé ara mi ọ̀yá, ìyá ò sì máa fóònù pé àmọ́ lọ́mọ lọ́dọ̀. Ó ní àfáà tẹ bá ti fẹ́ rán máa ń ṣe máa rán ọmọ mi ń ṣẹ́ o. Ìgbà tẹ́mi ọ̀ràn ọmọ ń ṣẹ́, mo ní ọmọ dákun bá ń bu omi, omi léèwẹ̀ bá ń bù wá. Tó bá ti wá bá ń bù dé, tí wọ́n bá ń bù kan sínú kọ́ọ̀pù, kọ́ wá gbéyàn fún mi. Omi léèwẹ̀ bá ń gbé sẹ́nu yàrá yìí, wọn náà lọ́ bá ń gbé lọ. Èmi bá gba omi lọ́wọ́ rẹ̀ nínú kọ́ọ̀pù, mo sì ka àyàtú ṣìfà, èmi sì kà nú omi tèmi, mo sì dà sínú omi tí ń lọ fi wẹ̀, èmi tí mò ń gbọ̀n lórí bẹ́ẹ̀dì. Ọmọ bá sáré lọ sáré báyà pé ah, grandma, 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 àfẹ́ ìfẹ́ para rẹ o, àfẹ́ àti ń gbọ̀n, ó tún fẹ́ lọ fomi tútù síra o. Kíyàn náà gbénu làákàrè, mò ń gbọ̀n mórí bẹ́ẹ̀dì, mo fẹ́ lọ fomi tútù síra. Tí wọ́n bá ní kéèyàn sọ àpẹ̀lẹ́yà, ẹni pé kọ̀ bá ti ń ṣe mímu. Lérò rí wa, a sọ pé yọ dà kún òtútù yẹn tí ń ṣe kíni tí ń ṣe. Kálómi gbóná bá tẹ̀ tó fẹ́ lò, alẹ́ ní yóò tètè mú òtútù yẹn lọ. Bí awnillahi ta'ala, omi lásán ó ní mo gbé lọ léèwẹ̀ tí mo sì fi sinra nù, mo fi sin ara mi látòkè désàlẹ̀. Bí awnillahi ta'ala bara'a, mo sì rí ìwòsàn bí iznillahi azza wa jalla. Kí ló fà á? Inú Ọlọ́run ló yẹ kí n kọ́kọ́ tì iwájú, òun náà mo gbé bẹ́ẹ̀. Tí Ọlọ́run bá discover pé ohun tó yẹ kó o gbé wájú lọ wá fi káyìn, òun náà máa wù ọ́nà ni, Ọlọ́run máa lúgọ o. Ẹ gbọ́dọ̀ àwọn bàbá ilẹ̀ Yorùbá tí wọ́n ní Ọlọ́run má fọwọ́ lẹ́rán jẹ wá ń yà. Àdúrà kan jẹ́ máa ń ṣe nù, wọ́n ní Ọlọ́run má fọwọ́ lẹ́rán jẹ wá ń yà, pé kọ́lọ́run á fọwọ́ lẹ́ẹ̀kẹ́ báyìí, kí yàrá máa jẹ èèyàn lọ, yóò sì máa wò yẹn ràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn àìsàn yìí, ẹ̀tọ́ wa ní ká kọ́kọ́ ti ọ̀rọ̀ Ọlọ́run síwájú. Àfáà tí ó ka Kùránì tí ó máa ṣiṣẹ́ fún ìwòsàn, wà nínú zero mínà lọ Kùránì máa huwa shifa'un wa rahma. Àlùkùránì tá a ní ká ẹ sọ̀kalẹ̀ yìí, tá a ní tá a sọ̀kalẹ̀ fún yín, a ṣe ní ìwòsàn fún yín ni gbogbo àìsàn pátápátá. Wa rahma, ìkẹlọ́jẹ́ látọ̀dọ̀ àwọn ọba adẹ́dàá, lil mu'minin, fún àwọn tí wọn ò mú oògùn mọ́ Ọlọ́run. Ǹjẹ́ kí mọ́mìnì nìyẹn o? Pèsè ìwọ tó ṣe pé bó o ti ṣe kọ̀ mẹ́ta mọ́sáàsì ló tún ní aṣọ pupa tó ń sánmọ́dì lóru. Bó o ṣe kò ṣe kọ̀ mẹ́ta mọ́sáàsì, ó nínú ààyè tó máa wọ̀ lọ tó ti máa ṣẹgbẹ́ ìmùlẹ̀. Ẹnìkan kú ní àdúgbò wa, ó pe rẹ̀ láàfa, àmọ́ gbà tí ó kú, àwọn awo ní wá jà sí òkú ẹ̀. Àwọn òsì mà nǹkan kan, èmi àti nǹkan lọ máa yẹra wa wò. Àmọ́ gbogbo wọn náà túbọ̀ táwọn ẹ̀dá ìran wọn máa ń parẹ́ ni. Lọ kà tán wọn dáadáa. Mélòó alágbára ń lu Ìbàdàn? Ìlú Ìbàdàn làwọn bàbá ńlá ológun, àwọn eégún agbára ayé ní à ń bẹ. Gbogbo ilé wọn lónìí ń wọlẹ̀ ni. Àdúgbò wọn ń dahoro, lọ kà tán rẹ̀. Tí wọn náà bá jókòó ti agbára kan, bẹ́ẹ̀ náà ayé ti dàrú lónìí. Àwọn ẹlẹ́yà náà ti ń gbàgbára kágbára, wọ́n wọnú ẹgbẹ́ òkùnkùn, kódà àti rẹ́lí àti ń ṣẹgbẹ́ àjẹ́. Nígbà tí ọlọ abami kan tẹ́kàn tí ń ké rúkìá lásán, rúkìá náà lálùkò àn, Suratu Fatiha rúkìá ni, Suratu Nasi rúkìá ni, Suratu Falakọ rúkìá ni, torí pé wà lónà zero mìíràn lùkùrán Ọlọ́run la sọ kò sí tọ́ka. Suratul Masad tàbátì àdá rúkìá ni, èmi ti lò fún wòsàn fún yàn rí.
Ọlọ́run bá ní kí atẹ́gùn àlàáfíà ọ̀fẹ́ lu ẹlẹ́hà, ara bá ní bá ń sọ̀rọ̀. Ó ní torí ọkọ mi ni, torí ọkọ mi ni, torí ọkọ mi ni, ọmọ ti sá ní àlẹ́ mi ni. Mo sì lọ gbàgbára, mo ní ọmọ mi ṣe. Wọ́n tí wọ́n náà ń bẹ lórí ìrìn àjò náà lọ jáwọ́ kọ́ lọ túbá kọ́mọ rí ó lè dá aláyé kó lè sórí láyé àtàlẹ́kìá ọmọ. Wọ́n tó sì ṣe ń torí yẹn tó ṣe ń torí nǹkan míì wọ́n má tu ọnú ẹbí lọ jáwọ́ ń bẹ̀ o. Tá a bá wá já àfáà prophetic practitioner tó fẹ́ máa ṣèwòsàn fáwọn èèyàn, tí wọ́n náà bá ní kọ̀rọ̀ kan, òrìtọ́lọ̀ ń sọ nípa Suratul Kahf, ó ní wa man kana yarju liqa'a rabbih falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbih ahada. Ó ní ìwọ tó bá jẹ́ pé ó fẹ́ dé bá Ọlọ́run lálejò dáadáa, ó fẹ́ dé bá Ọlọ́run ní ti dáadáa, ó fẹ́ kó wẹ́lkọ̀mù rẹ gẹ́gẹ́ bí àlejò. Ẹ̀gbọ́n wa báwọn afáwa lálejò bí wọ́n sì tẹ̀wọ́ gbà wá, ìtí wọn ní ìkìrọ̀ wọ́n fi ṣe ìkìrọ̀ mu wa. Tí wọn náà bá wá fẹ́ kí Ọlọ́run ọgbà wọn náà lẹ̀rú lálejò, falya'mal 'amalan salihan, gbogbo tá à ń pè ní sẹ́yẹrẹ pátá máa ṣe. Wala yushrik bi'ibadati rabbihi ahada. Ìran tó ti wulẹ̀ ní òkèrè tó nínú ìran ìjọsìn, ká sì sọ́dákọ̀ fún yàn, ìjọsìn ni o. Àwọn èèyàn tó ń ṣẹbọ ń bẹ̀ sọ̀pọ̀ nǹkan àgbàdo ọkà bàbà nǹkan sóríta, wọ́n bá fẹ́ ṣènáwó ó buyọ̀ sí oríta mẹ́ta tọwọ́ ọ̀nà òlùtọ̀ wà àbádùgbò rẹ̀. Ó ṣe ọ̀ọ́lọ́lé ẹlẹ́bọ̀ wọn ọ̀sán gbẹ́rẹ́ ọ̀pọ̀fọ́, àmì ètò ṣe náà ṣíríkù náà ni. Ètò ṣe yẹn ẹbọ ni. Ọ̀ wà ní máa ṣerú nǹkan báyẹn kí wọn náà wá máa gbára lé pé ọ̀hún wá kíkó àání ò máa ṣiṣẹ́ ìwòsàn fún ọ ní gbogbo ìgbà. Allahu akbar. Ìkan náà àwọn skọ́là wọ́n fún oníròyìn pé àdìjànà kó sára mímú kan o. Wọ́n wá sọ fún pé kọ́ wá bá wọn ṣe rúkìá fún. Wọ́n wá sọ fún pé àwọn ò sì ráàyè o torí sẹ́ẹ̀sì fún ọwọ́ òun. Wọ́n wá yọ bàtà ẹ̀sìn òsì rẹ̀ tó ti máa yá wọn àfàwà. Wọ́n wá yọ fún wọn pé ẹ mú lọ kẹ́ wá dá ko orúkọ Ọlọ́run ọba lóko ẹni tó ní bàtà yìí. Pé àwa fi orúkọ Ọlọ́run ọba àtòkọ ẹni tó ní bàtà àfi ń pàṣẹ fún wa àdìjànà tí ń bẹ lára ọkùnrin lára alẹ́ àìkó sì máa jáde. Nígbà mú bàtà ìdé rẹ̀, àdìjànà òun ò tí ì jẹun ó ṣe tí wọ́n fẹ́ ṣe, olóhùn ti mẹ́ni tó ní bàtà yìí, olóhùn ó sì jáde láì pa àwọn láṣẹ kó wọ́n jáde. Kí ló bẹ̀rù? Àáfàá yẹn kó gbogbo ohun tá à ń pè ní ìpayà al-khushu', gbogbo bẹ̀rù ó kó fún ta ni? Allah. Ta ni wọ́n kó tiẹ̀ fún? Tí wọ́n bá halẹ̀ mọ́ ládùúgbò ṣe bọ́ máa gbọ̀n nù lé ni. Tẹ́gbẹ́ rẹ bá fi nǹkan kan sọ fún ọ pé ó sì dàmà, tí wọn náà bá wà lọ tó forí gbá gànà, ó ti ní àwọn ti sọ fún mi pé ń dàmà o. Ń dàmà tẹ́mi rẹ jókòó lé lórí wọn náà ti ṣẹbọ. Ẹni tó jẹ́ prophetic practitioner tí nǹkan kan tó kéré bí ọmọ náà gún bí ẹbọ bá ń bẹ lọ́rọ̀ rẹ̀ tó bá ń ṣèwòsàn fún yàn, kò ní máa jẹ́ fún ní gbogbo ìgbà o, yóò máa wúlò fún àmọ́ kò ní jẹ́ gbogbo ìgbà. Ká lọ bọ́ ń bẹ̀. Ọlọ́run ọba adẹ́dà ọgbẹ́nu ànábì wa Muhammad sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Ó ní li kulli da'in dawa wa idha usiba da'in dawa bàrà bí idhnillahi azza wa jalla. Ó ní gbogbo àìsàn pátápátá inú ṣe kíni inú lóògùn. Gbogbo àìsàn pátápátá ìní ó ní oògùn. Wọ́n ìdáhùn sí ìbàdàwà ò dáín. Tọ́lọ́ọ̀bá àlíkẹ́ ọlá bá fi ọmọnìyàn ṣe kò ń gẹ́ oògùn àìsàn tí ń ṣe bàrọ́ à á sì ṣèwòsàn fún yóò bọ̀ kó ná àìsàn náà, yóò rí ìwòsàn ara rẹ̀ ó sì yá bí àwọn ìláyà azza wa jalla pẹ̀lú kápá ọba tó ní sánmà àti ilẹ̀. Orí fífọ́ wa ń fọ́, ẹ̀tọ́ rẹ ní kọ́ kọ́kọ́ máa ń tó ṣokùnfà orí fífọ́ rẹ. Àmọ́ nílẹ̀ Yorùbá, bínú bá rún èèyàn tó ti lọ ra oògùn kan tí wọ́n ló ṣiṣẹ́ fún oorun, kọ̀mọ́ tó fa nírun rẹ̀ ó sá ti lọ ra oògùn kan tó ṣiṣẹ́ fún oorun, àbí àgùnmu kan tó ṣiṣẹ́ fún oorun, tàbí àgbo kan tó ṣiṣẹ́ fún oorun, ó wá lò kọ́ wa lọ láàrin ọjọ́ mẹ́ta. Wọ́n ti gẹ́ẹ̀tì mi, ìjì ó wí nù. Àfìgbọ́n taná sí ọ̀rọ̀ mi báyìí, àfi kémi náà bí a máa jókòó yóò wá lọ bọ́ọ̀rẹ́ rẹ̀ tó ń tó mú ìrìn àjò burú, ìrìn àjò ìbànújẹ́, ìrìn àjò téèyàn jèrè pọ̀ ń bẹ̀. Ẹ gbọ́ táwọn Yorùbá ò ní, wọ́n ní èṣù òun ló ní kó fún yín ní bí dèdè ẹyin kó sì fi gba odidi adẹ, kó fi ṣe kíni, kó fi gbà lọ́wọ́ èèyàn. Àṣẹ pé gbogbo bàdá rẹ tó ń ṣe ti ń jọ lójú, tó o bá ti tọpasẹ̀ ṣàìtọ́nù lọ látàrí àìsàn tí ń ṣe ọ́, wallahi Ọlọ́run sì ba gbogbo ẹ̀jẹ̀ ó sọ̀rọ̀ mọ́ sí mi.
Ó tún gbọ́dọ̀ má ṣe. Bàrọ́à bí idhnillahi azza wa jalla. Tí orí fífọ́ bá ń fọ́yàn, kódà kí wọ́n sọ wípé ó ń tàn ọtẹ nǹkan mọ́lẹ̀ ni o, wọ́n kọ̀ǹfàmù ẹ̀ pé nígbà tó ń náà wàá tẹ̀ ara àwọn kan ṣe gírí ni. Ìṣẹ̀lẹ̀ o, ẹlòmíì yóò sùn látọjú òun, yóò ní wọ́n ń ná wọn, yóò sì dojú ayé sì rápá ẹ̀ lára ẹ̀. Lójú oorun wọ́n máa fún wọn ní nǹkan jẹ́ ni, òun máa ń jẹ́ máa ni, ó sì dojú ayé, ó sì rí àjẹkù rẹ̀ lẹ́nu ẹ̀. Tàbí ń gbọ́dọ̀ dojú ayé, ó lóhùn yóò kò sì jẹun tí ìrọ̀lẹ́ ọjọ́ náà ijó tó fi sú. Ó ń tàn jẹun lójú oorun tòótọ́. Tá a bá rírọ ẹ̀ kíláàsì Ànábì wa Muhammad. Ó ní ẹ lọ wá dàbídùn ajíwà. Ó yẹ ká ní kalẹ̀ ká máa fi hàn àwọn èèyàn. Báàgì mi ò lè gba ni mo fẹ́ kó wọn lọ. Dàbídùn ajíwà, ó ní tẹ́ ẹ wá rí, ó ní ẹ kọ́kọ́ fúnra ẹni bẹ́ẹ̀ ní méje jẹ. Méje ó jẹ poison látọjú oorun. Ó ní ẹ fún méje jẹ. Ó ní àkọ́kọ́ oró tí ń bẹ lára rẹ̀ ọmọ ẹ wálẹ̀. Ọlọ́run akádàrà dàbí tó ajíwà tó wọn, Ọlọ́run kádàrà rẹ ẹ tálíkà bíi tọ́lọ́ bíi tèmi báyìí náà ní òrò wúrà. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sọ̀lọ̀sọ́lá, ó ní Ọlọ́run wá èédú chako èédú, ọmọ òkè èédú. Ìròrí rẹ náà ń bẹ láàrin wa. Àwọn ewúrẹ́, àwọn àgùntàn ṣe méjì rẹ ní wọ́n sì máa ń fi yín ha igi ewé, igi èédú jẹ. Bẹ́ẹ̀ lé yóò tún padà wà bẹ́ẹ̀. Nígbà tẹ́ bá ní ijọ́ kejì, ara yóò tún máa dán yọ̀ọ̀yọ̀ ni. Èédú ń ṣiṣẹ́ ìwòsàn sí láàánì. Wọ́n á fún ọ ní nǹkan jẹ látọjú oorun tàbójú ayé gan náà ti fún ọ jẹ báyìí tí wọ́n gan mọ̀ pé ó ti jẹ májèlé. Wọ́n ní ọlọ wá èédú, èédú kó wá lọ sí páúdà, kó wá bu spoon kan nú ẹ̀, kó o bù sínú omi tó tutù, kó o gbé mu. Bí àwọn láì tààlà, ó sì máa ya gbogbo tí jẹ́ pọ́sì yẹn mọ́ ìgbẹ́. Òòtún máa yóò ṣe òní ìdí ọ̀pọ̀fọ̀ lọ wá kí náà máa ń pè kí ní bítákólà orógbó, kọ́ wá mú kọ́ lọ wá wá epo pupa ìdajì ìgò, kọ́ wá dàbí takó dàbí méje tó ti lọ dànù ẹ̀. Wọ́n bá ń fi oyin méjì ẹ̀ ẹ kọ́ fún ẹni ní ìdajì rẹ̀ jẹ. Gbogbo tí ẹni ń bá jẹ gẹ́gẹ́ bí májèlé yóò sì máa pọ̀, yóò mọ yàmá bẹ̀ láàrin ìṣẹ́jú 5. Ta ló sọ fún wa? Ànábì wa Muhammad. Orí wa ń fọ́ ọmọrú orí tí ń jẹ́. Wọ́n sàn sọ fún wọn pé orí fífọ́ yìí náà ni, orí fífọ́ yìí náà ni, orí fífọ́ yìí náà ni. Ẹ dákun, ẹ lọ bá ń bẹ́ nìyẹn wéwé sídìrú. Ó yẹ ká ní kálẹ̀ ń bí iná. Gbogbo wa tá a bá ríbi tó wá, ẹja máa gbìn sádùúgbò ewé tí ó wù dáadáa ńlẹ̀ Yorùbá ní ìlú ẹbọ náà nílẹ̀ Yorùbá iná ní tọ́jà yìí fi tètè wọlé bẹ́ẹ̀ súnà tètè wọlé Yorùbá wá ìní bídí àfi pọ̀. Tí èèbá ṣe Amẹ́ríkà tó dá sọ̀rọ̀ Saudi Arabia táwọn náà fi ṣèṣekúṣe lónìí. Ìwà àbàjẹ́ òsì ń bẹ tẹ́lẹ̀. Ìwà àbàjẹ́ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ l'Amẹ́ríkà lónìí, lọ síwádìí ẹ̀, iṣẹ́ ọwọ́ Amẹ́ríkà àtàwọn US ni. Ìbàjẹ́ ti wà nílẹ̀ Saudi báyìí o. Torí ẹ̀ lẹ́fìrí bí wọ́n ti hùwà àbàjẹ́ tí wọ́n lè dá sí wọn dàkẹ́ ni òun àtò bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ o. Ó ní táwọn náà ń bẹ̀rù lábẹ́nú o. Gbogbo ààyè tí dáadáa ò bá ti tètè wọbẹ̀, ìtòpilẹ̀ ẹbẹ̀ ni pé àìdá ló pilẹ̀ ẹbẹ̀. Orí wa ń fọ, ẹ bá ń wá ewé sídúró fún. Kẹwa ẹ fẹ́ kọ́ ètè sísí àbí ẹ wá òkúta, ẹ lọ ewé sídìrò lórí òkúta, orí òkúta ni o. Ìtànàbí wa Muhammad sọ nìyẹn. Má lọ nínú ẹ̀rọ, ẹ lọ nínú òkúta bóyá bíi méje péré, kẹ ẹ kàn mú, kẹ ẹ lọ lórí òkúta méjì mọ́ra wọn, kẹ wá dànù omi, ẹ ka Suratu Fatiha sí. Suratu Fatiha lásán mo ní ẹ ka o. Bí ṣe yọkan, bí ṣe mẹ́ta, bí ṣe méje, kó sá ti wá ní ojúpọ̀nà wítẹ̀r, kẹ wá kà á fún, kẹ wá gbé fúnrú ẹni bẹ́ẹ̀. Ẹ wá sọ fún wípé kó lọ fi omi sídìrì, kó lọ fi fọ orí rẹ̀, kó wá mu díẹ̀ nù ẹ̀. Bí àwọn ìlà ìtàn bàrọ́ à yọ bọ̀ nú orí fífọ́ tí ń da láàmú. Ó wá tún ní òun wéwé sídìrì òun ọmọ rí ẹni lọ bá ń wá omi káàlì funfun yẹn, kó wá wá òróró ṣètúnù tó ní bẹ́ẹ̀ bí, kó wá lọ wá òróró ṣètúnù. Ó ní òróró ṣètúnù dèdè ń tà ń wò yìí, eléyìí ò ju 40 mil lọ, 40 milliliter àbí 35 ní ọ̀jẹ̀. Kó wá dà mọ́ dèdè omi káàlì tí ó jù báyìí lọ, 100 mil. Kó wá kó méjèèjì papọ̀, kó ṣèkì ẹ̀ dáadáa, kó mu spoon 2 láàárọ̀, kó mu spoon 2 lọ́sàn-án, kó mu spoon 2 lálẹ́. Nígbà tí ìbá ìdá àárọ̀ ọjọ́ kejì, yóò máa sọ fún yín pé orí fífọ́ tí ń ṣe òun ti lọ. Ànábì ló sọ, sallallahu alayhi wa sallam.
Àkekèé, tata ń sànkọ, ejò ṣègbè, ó wá sán ọ jẹ, ṣe ń bá àwọn àkekèé tí ń wọnú ilé wa, tàbí ọmọlé yẹn, ó wà poisonous, ó wá bú ọ jẹ, ó bú ọ jẹ, ọ̀wá máa tó ṣe sí i. Òsèlú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ẹ wá omi kọ́ọ̀pù kan, ó yẹ ká ní kọ́ọ̀pù náà bí. Ó ní ẹ wá omi kọ́ọ̀pù kan, kẹ wá mú iyọ̀, kẹ wá bùlù omi kọ́ọ̀pù kan, kẹ mú iyọ̀ tí ò ní ju ìdajì síbí lọ, kẹ wá bù sínú ẹ̀, kẹ wá ka sọ́ọ̀tù fàtíà mẹ́ta sí i. Òsèlú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ààyè tí kòkòrò tó ní oró tó tóbi ní ara tó ti sẹ́yìn jẹ, bí tata ń sọ́kọ, ìkàmùdùn, ejò, gbogbo àwọn kan báyìí tó ti bù yín jẹ, ó ní ẹ wá máa wọ́n sí kẹ́ máa fi fọ́. Ó ní bí àwọn láàyè tààlà, gbogbo oró tí ń jẹ́ oró ejò ó sì máa jáde. Pẹ̀lú sọ́ọ̀tù Kafirun, marhaban, masha Allah, irú kọ́ọ̀pù báyìí, kábomi dénú ìlàjì rẹ̀, káfọ iyọ̀ ìdajì spoon sí, ká wá máa bù sí ojú ẹsẹ̀ wọn, kẹ́ máa bù sí, kẹ́ máa bù sí ibi tí nǹkan kan ti sàjẹ́, bí àwọn láàyè ta'ala, torí pé kó tó kan ìjàmà, gbogbo àwọn tá à ń ṣàlàyé yìí náà, gbogbo wọn ni ìjàmà ṣiṣẹ́ fún o. Ọmọ ọdún 7 sọmọ ọdún 14 ni wọ́n ń kígbe aromọléegun, ẹsẹ̀ ń róhùn ẹ̀ tí experience ẹ̀ rí, ó kọ́ àdúgbò tèmi ló ń dùn. Ni wọ́n ń kígbe ẹsẹ̀ ríro, kò jẹ́ ẹ̀sùn lóru, kò jẹ́ ẹsẹ̀ gbà, ẹsẹ̀ ríro, tó bá débẹ̀ yọmọ wá nẹ́tíwọ̀kì káàkiri ni. Ẹ lọ bá ń bá wá zanjabil, ginger, atalẹ̀ funfun tó ní pupa rẹ̀ náà tún wà. Ẹ wá zanjabili, atalẹ̀ funfun, kẹ wá bù síbí mẹ́rin péré, pàwùdà rẹ̀ ni o. Wájú ọ̀dọ̀ àwọn àfa wa, wọ́n máa pèsè ẹ̀fún yín bẹ lọ́dọ̀ wọn, ọ̀ béèrè fún oníṣíbí mẹ́rin péré káwá bù. Wọ́n ń pe oògùn kan ní táwọn eléèbò máa ń ta Indocid, tó yẹ sọ fún wọn pé àròdù rẹ o. Indocid sásẹ̀tì kan, kọ́ wá wá kó o tú lẹ́yọ kọ̀ọ̀kan, kó o tú lẹ́yọ kọ̀ọ̀kan, kó o tú sí zanjabil yẹn, atalẹ̀ funfun táǹpẹ̀ jíńjà lẹ́bù, kọ́ wá tú gbogbo Indocid sásẹ̀tì kan, kó o tú sí i. Tó bá wù ọ́, ó ní fomi pò ó, kọ́ dànù ké tí ó ju ìdajì kínní lọ. Ẹ bá ti fomi sí, kẹ́ dànù ké tí ó jù báyìí lọ, kẹ́ wá kómi rẹ̀ mọ́ ju ìdajì bọ́tù wọ́tà yìí lọ. Kẹ́ bá fọmọ náà ní spoon 3, tó ọkọ ọmọ tó dàgbà tó gbogbo ẹmọ ọdún 3, ẹ fún spoon 4, ẹ fún láàárọ̀, ẹ fún lálẹ́. Nígbà tẹ́ ẹ bá ẹ fún ní ọjọ́ 3, bí àwọn lè láì tààlà, àìsàn wọn ó di àfihẹ́yìn tí aburú máa fi sọ lára èèyàn, kì í ṣe é gún. Ọ̀rọ̀ Yorùbá gbọ́dọ̀ yíya dáadáa. Ẹni títí ẹ̀ bá kọjá ọmọ ọdún 14, ìwòsàn tí ẹ kọjá jù bẹ́ẹ̀ lọ. Inú ìwòsàn tó kọ́kọ́ mú òun ni yóò ṣe ìjàmà. Àwọn ìjàmà expert, àwọn tí wọ́n máa ń pa rẹ̀ bí àwọn àfáwà tá a bá láàyè, wọ́n máa ń pa rẹ̀ dáadáa. Kásálàyé wọ́n ti mọ àwọn àyè tí wọ́n ó dè fún wa bí àwọn ní láì ta'ala. Bákan náà, inshallah, ó ti ní ìwé àjà kọ̀ọ̀kan tá a ṣàlàyé àwọn àyè tá a máa di àwọn ìjàmà ń sí lára fún ọ̀gọ̀ọ̀rọ̀ oríṣiríṣi àìsàn. Bàbá ti ń ráwọn àfa wa, wọ́n máa fi lé wa lọ́wọ́ bí àwọn ní láì ta'ala. Ọlọ́run á kádàrá ibà ń sí ọ́, ó ti lo oògùn lóògùn kọ lọ, ara ríro sáà nì, kò sí tí ó mú wá tán. Ẹ lọ bá ń wá omi ògì, omi ògì tá a máa ń mu, omi ògì, omi lásán ni ọkàn gbà, ìwọ dànù pọ́ọ̀tì ló gbé kaná kọ omi ó dùn, omi dùn bá kọ́lọ̀ fi. Kí wọ́n lọ bá ń bá wá oògùn kan tó pè ní kódà fẹ́nìkọ̀, sásẹ́ẹ̀tì kan bí 300 naira ní ń tà ní ìsìn wá sórí tẹ́lẹ̀, ó ti di 300 naira. Kọ́ wá tú odidi kan sínú omi ògì tí ò ju bí 2 to 3 litre lọ. Ẹ wá sè lórí iná fún bí 20 ìṣẹ́jú. Masha Allah, tabarakallah. Ẹ fún ọmọ, ẹ fún àgbàlagbà ní, ọmọdé ní, ọkùnrin ní, obìnrin ní, ẹ fún glass cup kan láàárọ̀, ẹ fún glass cup kan lálẹ́, ẹ fún láàárọ̀ ọjọ́ kejì. Bí àti ibà di ìrọ̀lẹ́ ọjọ́ kejì, ìrọ̀lẹ́ ọjọ́ kejì, gbogbo tí ń jẹ́ ìbàlá rẹ̀ yọ̀tọ̀ síta. Wọ́n tún wá lóyún fún wọn ní àkọ́mọ tó mú kó soso, ó ti gbomi gbomi, ó ti lo oògùn lo oògùn. Ẹ lọ bá ń wọ́sẹ̀ dúdú fún wọn, ọṣẹ dúdú. Nígbà tá a wá rí ọṣẹ dúdú yẹn, á wà lọ mú kinní kan tí wọ́n ń pè ń bàrà, èso bàrà, á wà á wọ̀ ọ́, àwọn kóró inú rẹ̀ hàn á kò dànù, funfun inú ẹ̀ nìkan lẹ́bùn kàtà sí tá a fẹ́ lò.
Wàláhì aqsamtu bi rabbil Kaaba, tí a bá rí ẹni tí ibà ti mú, tí wọ́n ti lo ipa oògùn sí tí ò ṣiṣẹ́, lọ gbìyànjú ẹ̀ ò bàrọ̀ àbí idhnillah. Àlè káyé èèyàn tá a tiẹ̀ ti lò fún. Kẹwàá mú bàrà yẹn funfun nù rẹ̀ tá a ti wọ̀ kó mẹ́ fúkẹ́fúkẹ́ nú ẹ̀ funfun, kẹwàá papọ̀ mọ́ ọṣẹ dúdú, kẹwàá kó papọ̀, bẹ́ẹ̀ gun ni, bẹ́ẹ̀ fọ papọ̀ ni, kẹsà yìí lọ́kọ́tí kí gbogbo ẹ̀ kó dàpọ̀ mọ́ra wọn, kéèyàn má lè sọpin ya rẹ̀ mọ́. Ẹ mú díẹ̀, ẹ bá ń fi wẹ̀ tí ibà ti dá mọ́lẹ̀, tí ọ̀rá yìí tí ibà wọn lọ, ẹ fi wẹ̀. Kẹwàá mú tíntìn níbi ìdí sími, ẹ dànù omi tí ó jù dájú kọ́ọ̀bù báyìí lọ tó lọ́wọ́rọ́, ẹ gbé fún ẹni ó mú, kó mú láàárọ̀, kó mú lálẹ́. Nígbà tí ìbá ìdíjọ́ kejì, ẹni kọ́ gba ilé ìwòsàn lọ, wọ́n mọ̀ sọ fún pé ibà ara rẹ̀ disappear. Ọlọ́run wá ṣe kádàrá, wọ́n wá béèrè pé bàbá wa làdá ní nǹkan tẹ́ bá di lálẹ́ àná, wọ́n ń gbọ́n mọ́lẹ̀ ní o, wọ́n ọmọ lé dìde ní okùn bàbá ètò ni, wọ́n ọmọ lé dìde ní bí wọ́n ti ń bìyàn ń tọ̀, wọ́n ọmọ ẹ lọ bá ń bá wa ẹyin adìẹ tí ò tí ì sàbálé lórí, ẹyin ìbílẹ̀ wọ́n ẹ̀ sàbálé lórí, ìbá ń yẹ lọ́jọ́ 7 kọ́sàmọ́ ti sàbálé lórí. Ẹ pa ẹyọ kan sínú ike fún un, ẹ bá wọ́ omi àgbọn kẹ́ ẹ tú sí, ẹ fomi òrombó lime orange, ẹ fi òun náà tí ò ní ju dédé ìdajì kìíní lọ 50 ml, ẹ dà sí i. Kẹ́ wá lọ wá oògùn kan tí wọ́n ń pè ní alábùkún sásẹ̀tì kan, wọ́n ti ní wọ́n restrict ẹ̀, wọ́n mọ́tà public mọ́, wọ́n ń dá tàlàbẹ́nu. Kẹ́ wá tú mọ́, ó di oríṣi mẹ́rin, kẹ́ wá kó papọ̀, ẹ gbé fún ẹ tí ò lè dìde lójú kan tí bá ti rìn mọ́lẹ̀. Bí àwọn láàyè tààlà, tó bá yẹ pé Ìbàdàn lẹ fẹ́ mú lọ, tó bá yẹ pé Èkó lẹ fẹ́ mú lọ, tẹ́tẹ́ ẹ fẹ́ jọ tíráfù lọ bẹ̀, tàbí ilé ìwòsàn kan lẹ fẹ́ mú lọ, fúnra ara ẹ̀ ní ọ̀fẹ́ sí ara ẹ̀ dè bẹ́ẹ̀. Ìsìláàmù òun ló ní ìwòsàn. Ọlọ́run á kádàrá ìwọ́jọ́bìnrin, gbogbo ògbà tó máa ń ṣe menstruation, inú máa ń rún ọ́, tàbó tiẹ̀ máa experience pain, tàbí sẹ̀kan sùn tí ẹ ní tọ́dọ̀ tiẹ̀, sẹ̀kan sùn ó ní tọ́dọ̀ tiẹ̀. Ẹ lọ bá ń bá wá tí wọ́n ń pè ní ẹ̀rọ alámọ́. Ẹ̀rọ alámọ́ yìí, kẹ́ wá fi inú pọ́ọ̀tù, ewé tí wọ́n máa fi bó pọ́ọ̀tù láyìí tí wọ́n ń pè léwé pín, kẹ́ wá bá ń já, kẹ́ wá kó nu pọ́ọ̀tù yẹn, kẹ́ wá sè lórí iná. Ah, masha Allah, tabarakallah. Ẹyin o, kẹ́ wá sè é, nígbà wá sè òun, kẹ́ni ọ̀ máa mu glass cup kan láàárọ̀, glass cup kan lọ́sàn-án, glass cup kan lálẹ́. Bí àwọn ní láì tààlà mẹsìsàn rẹ̀ tó sí ìsìgbọ́yọ́ kọ́ ni ògbóyọ́ sọnù ni yóò sì rí. Ìní lára ni kò sì ní ní lára mọ́, bí àwọn ní láì ta'ala Rahman. Àwọn obìnrin mo pè é irọ́ ohun tí ń ṣe nǹkan oṣù. Àwìn tọkùnrin náà, àwọn obìnrin náà fẹ́ gba tiẹ̀ àbí ṣẹ̀kan sùn lọ. Mashallah, àwọn ọmọ tí ń sọ pé ká má wí fún ọ o. Àmẹ́jẹ́ àyànjú ètò àkọ́kọ́ ń bá bọ̀ nà ọ̀rọ̀ menstruation yẹn. Tàbí kọ́ ọ lọ wá ẹ̀rọ alámọ̀ náà, kọ́ wá lọ kó wà ní powder, kọ́ wá lọ wá gbòǹgbò tá à ń pè ní ewé pín ẹ̀kan rẹ̀ lọ wú kọ́ sa wẹ́lẹ́wẹ́lẹ́, òrùn tí ń bẹ́ ń sánmọ̀ yìí ó ta sọ ọgbẹ́ náà lè gbẹ igi yẹn náà, wọ́n sá ti kún sí wẹ́wẹ́, kọ́ wá gbẹ, kọ́ wá lọ sí kùrùgbẹ kùrùgbẹ egbò ewé pín, bákan náà kùrùgbẹ ẹ̀rọ alámọ̀, kọ́ wá da méjèèjì papọ̀ kó di powder fáwọn bá wa ti wí nù, torí kí gbogbo ẹ̀ ní bẹ lọ́dọ̀ wọn. Kọ́ wá mùsùlùmí kan fi mẹ̀kọ́ gbóná láàárọ̀, mùsùlùmí kan fi mẹ̀kọ́ gbóná lálẹ́, bí àwọn láì ta'ala wọn náà ó rí ìwòsàn kúrò ní menstruation ti ń dà ọ́ láàmú. Ọlọ́run wá kádàrá, ó ti ń wóyún wóyún, bí ti ń rẹ́ dà àti bí ń dà ní bí ọ̀dà, àmọ́ ti ń jẹ́ bẹ́ẹ̀. Ó sàpìlẹ̀ dà, ó tún ní òró ni, ó tún ní ìbú ni, ó tún ní ìṣubúlẹ̀ ni, ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ọlọ́run wá ní ó máa da obìnrin náà láàmú. Mashallah, ẹ bá ń sọ fún pé kó lọ wá ewé tí wọ́n ń pè ní ewé ẹ̀yìn olóbe. Bẹ́ẹ̀ ni kí ọkọ rẹ̀ wá bá a lọ, kọ́ lọ̀ kókó náà, kọ́ bá ọlọ́ọ̀lọ́ ta mú kó fi lọ. Ẹ má jẹ́ aṣọ gbogbo ẹ̀ ní blender. Lílọ̀ lànà bí n sọ fún wa sallallahu alaihi á lọ lórí òkúta méjì síra wọn. Oògùn tá a bá fi blender lọ àti tá a fòkúta lẹ̀, tá a fòkúta lẹ̀ ní ọkọ̀ọ̀kọ̀ ṣiṣẹ́ o, kọ́ lọ dè yín ó mọ̀lẹ́.
Bákan náà, lọ bá ń wá ata tí wọ́n ń pè ní ata àjọsìn tá à ń pè ní olúwẹ̀ẹ́rẹ̀. Kẹ́ẹ̀mú náà bí ọwọ́ kan máa ta pọ̀, kẹ́ lọ́ọ́ náà kókó náà, ẹ dà mọ́ ẹ̀yìn olóbe o. Àlùbọ́sà kan wọ́n ń pè ní àlùbọ́sà eléwé. Kámú náà ká wá lọ̀ àlùbọ́sà eléwé o, ká lọ̀ òun náà, ká wá dà pọ̀ mọ́ méjèèjì tá a ti ṣe tẹ́lẹ̀. Méjèèjì bá di lọ́kílókí, ká kónú ke tí ó jù báyìí lọ, àwọn ke bí àwọn ke àwọn abáṣọ̀dá àtàwọn fi ń ta wọn tí ó jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ni òun bá ti bẹ̀rẹ̀ àsìkò nǹkan àlejò rẹ̀ tí máa wá kí wọn, tí wọ́n sì máa ń ṣàlejò rẹ̀ dáadáa. Àwọn obìnrin wọn máa lejò kìíní òsè pọ̀, kọ́lọ́ bá ní ṣe dáadáa fún wọn. Àsìkò ìjọ ọba rí pàá kíní tó ti pẹ́ tẹ̀ta tó ti pọ̀ ẹ̀yìn olóbe, ata olúwẹ̀ rẹ̀, àlùbọ́sà eléwé mẹ́tẹ̀ẹ̀ta tó ti di tá a ti sọ́ di ọbẹ̀ tá a fẹ́ sè, àkàngbé kaná ni. Àwọ̀ abo spoon kan nú ẹ̀, ẹ fi mu ẹ̀kọ́ láàárọ̀ ọjọ́ náà. Spoon kan nú ẹ̀, ẹ fi mu ẹ̀kọ́ gbóná nírọ̀lẹ́ àbí lálẹ́ ọjọ́ náà. Bí àwọn ìlà ìjànlá gbogbo ìdọ̀tí tí ń bẹ́nu rẹ̀ lọ ní ọ́ bá menstruation rẹ̀ jáde. Tó bá ti wá di alẹ́, ó sì lè sáàárọ̀, kí àwọn tọ́jẹ́lẹ́tọ̀ wọn kí wọ́n lọ ra omi kọ́ọ̀lù. Mùsùlùmí tí ò ní omi kọ́ọ̀lù náà lé nǹkan sí ọ. Wallahi, tí n bá sọ àǹfààní tí ń bẹ lára omi kọ́ọ̀lù, ó sì máa sunkún pé kílé tá àti ní ilé láti jọ yìí. Wọ́n ní ká máa purify ara wa, ká fọra wa mọ́ omi tá a mú, ká purify rẹ̀, torí pé bí àìsàn tí kọ́kọ́ wọlé tó à ó ní bí omi. Omi tí ń bẹ ládùúgbò ẹnìkan tó lọ pọn ọmọ tó ti kó náà mọ̀júmọ́ wọ̀ sí pọ̀ndé, tàbomi aṣọ tẹ́nìkan dà nígbà tí ó dà inú ibìkan ti là á lẹ́ẹ̀mí tẹ́ ti ń pọn mi inú ẹ̀ lọ́wọ́ lọ dàrẹ́tì. Irú ẹ̀sẹ̀ lẹ́nu létèmí ń gbé níwò àti pé gbogbo omi aṣọ tá à ń fọ nínú kànga wa ní lọ dàrẹ́tì. Njọ́ kan lèmi kàn lọ, mo kàn discover pé ojú omi ìhó kí a ló dé. Mo wá rí pé wọ́n sẹ̀ fọ̀tọ̀ tán la wá tó practice ẹ̀ wò, á rí pé gbogbo omi tá à ń fọ nínú kíni, inú omi ní lọ. Gbàtà ṣèwádìí ká tó rí ibi tí ilẹ̀ ti sán tómi ń gbà wọlé, subhanallah, kó wá sí pé irú omi ńlá fi ń dáná, iná la fi ń mú, tá a fi ń jẹun. Wòrú àìsàn tí ó máa kó sínú ara wa padà, àìsàn tá a fọ̀ dànù, a tún wá gbé inú padà, àwa máa náwó kinní kan fún kinní kan. Àmọ́ omi káàlì tá a ti nínú ilé, omi kọ́ọ̀lù water, ìbá ń ṣe white, ìbá ń ṣe malt kálí, ìbá ń ṣe kọ́ọ̀lù two pack, mẹ́ta tó wà náà nù. Ìwọ kàn mú ìdérí kan tá sínú omi tẹ́ ẹ máa ń múnú ilé, gbogbo tí ń jẹ́ ìran bacteria àti virus tí ń bẹ́nu omi ní kọ́ọ̀lù water yóò parẹ́ ìyàwó ní láì ta'ala. Kọ́ọ̀lù water ní obìnrin tí ẹ̀dà ń dà láàmú tàbí infection, èyíkéyìí infection tí bá ń da obìnrin láàmú, kó wá mú ìdérí kan rẹ̀ kó dà sí ojú ara rẹ̀. Ó lè ṣe fúnra rẹ̀, ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ náà sì lè bá a ṣe kíni, ó lè bá a ṣe lẹ́ẹ̀kan lójúmọ́ pẹ̀lú oògùn eléyìí tá a wí síwájú lẹ́ẹ̀kan tí ó ń tọ̀ ń bá lò bí àwọn láàyè tààlà tí ọkọ wọn ọba ní àrùn la, Ọlọ́run ó sì oṣù náà lóṣù àlùbáríkà fún wa. Ẹ wà ráwọ̀ ọkùnrin, ìjẹkújẹ òjì àgbádùn náà la fi ń ṣẹ̀kan sùn lọ. Ẹ̀kan ẹlòmíì gan kò tó ṣẹ́jú kan tíyàwó báyìí lè bá a ṣeré pájú báyìí, ẹnu ọ̀nà náà ni ó ṣubú sí, kò ní dìde mọ́, ó tún dára ọjọ́ kejì. Ọlọ́run á kádàrá kó o rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, ọ pààrọ̀ tó ń jẹnu lé fún òkè àbá ìtọ́ ní ká pààrọ̀ tá ń jẹnu lé. Daily diet yẹ mélòó, ọjọ́ mélòó fi ń jẹ fruit? Ẹ̀fọ́ mélòó lẹ́ ń jẹnu lé yín lójúmọ́? Ṣe bàtà náà làṣà ń kó mi pé tó wá sáta gidi. Àwọn obìnrin míì náà ń gbé pé ọkọ náà ó ti fún kùmọ̀ lọ́bọ, òun náà wàá mú okùn fi so ọkọ rẹ̀ lọ́rùn. Nínú owó tó fún náà ni ó ti dájọ́. Nígbà wọn náà fún lówó tó tó, yóò lọ bọ́ ra tẹ̀ ẹ̀sà, yóò rà lọ́jà. Àmọ́ mi ti rẹ́ atẹ ẹ̀sà ni ó sè fún ọ pé tí wọn náà ó sì mọ̀ kọ́kọ́ dé ẹ fún lóúnjẹ, yóò sì bí yóò bọ́ gbé wájú ẹ náà ni ó sì kó mi ní ayé bá ti jọ kẹta baálé wọ ọbẹ̀ sí tán. Láàrin oṣù kan, ẹlòmíì lè máa jẹ fẹ̀kìtẹ́bù nù ilé rẹ̀. Ó wá lọ́n sẹ́ẹ̀kan sùn lọ, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀fọ́ spinach, sọkọ, tẹ̀tẹ̀, kúre, gbogbo wọn pátápátá ní ẹni iṣẹ́ tí wọ́n ń ṣe lára ọkùnrin, pàápàá jùlọ ọkùnrin tó ti bàlágà. Àwọn èso, ọkùnrin tí ó fẹ́ máa ṣẹ̀kan sùn lọ mọ́ yóò yan àwọn èso ìlọ́rẹ̀ẹ́. Yàtọ̀ sí pé wọ́n á kó nǹkan kan jọ máa lò manpower, gbogbo manpower ló ní side effect. Tó bá ti jẹ́ tẹ́lẹ̀ èbó, tó o bá gbé pérépé ńgbà tẹ́ bá dàbí àwọn bàbá mi tí wọ́n bẹ́ ń kalẹ̀, o ò ní lè ṣe nǹkan kan mọ́, gbogbo egun rẹ ní ọmọ wíìkì. Kódà àti rìn láti ibìkan sí ibìkan yóò ní ọ̀la. Bí o bá jókòó síbẹ̀ bẹ̀rẹ̀mù náà lọ́wọ́ àlòjù kan.
Kọ́lọ́mọdé àrí bẹ́ẹ̀. Ẹ lọ máa jẹ watermelon. Watermelon kò sì máa ń pa wàtọ̀ dáa tó láyé. Kódà tí Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́, ìwọ kan lọ sọ́jà, rabi àpò kan, àpò mo pé o, ràpò watermelon kó gbé délé, kíyàwó wa máa ní àbálẹ̀ wa yẹn àsìkò oṣù láwọn eléyìí ẹsẹ̀ sùn kò ní mọ̀ṣálá àwọn Abdullahi àti Aisha ló ń wo. Watermelon yẹn, ìdí tí mo ṣe ní kó ká load ẹ̀ kó pọ̀, ó ní wípé a ní ìdí seed ẹ̀. Seed ẹ̀ yẹn, ẹ wà kó síta, ọkàn lè káwọn ọmọdé jọ wo ẹ̀yẹn mọ́. Ọmọ rẹ ti ń tọ̀lé wọ fún watermelon jẹ, yóò stop tọ̀lé tọ̀lé. Ó tún wọn òwe kí láàbá yìí sọ, torí pé tọ́mọ rẹ bá ti ń kọjá ọmọ ọdún 4, ọmọ ọdún 5 tuntun tọ̀lé, nǹkan kan ń dà láàmú tí wọ́n ń pè ní urinary tract infection, UTI. Nínú àwọn ìwòsàn tá a máa ń lò fún urinary tract infection, òun ni à ń pè ní watermelon. Wọ́n wá kó watermelon kalẹ̀ fún, ó wà watery, ó ṣiṣẹ́ fún dehydration, kọ́nà fún rí ọmọ ẹgbẹ́. Watermelon náà tó ṣiṣẹ́ fún oní malaria la, watermelon ni. Cancer problem, watermelon. High blood pressure, watermelon ṣiṣẹ́ fún bí àwọn lè láì tààrà. Ó wá káwọn ọmọ rẹ jọ́nu lé, àbáwọn ọmọ ilé kéwú, mo rà ó, torí mi àwọn ṣe fáwọn yín kan ra watermelon pẹ̀lú mi gbá sí ìdí ẹ̀ lọ́wọ́ wọn, èmi àwùlẹ̀ máa jẹ́ dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí àwọn lè láì tààrà. Seed ẹ̀ yẹn láwà àkójọ, àwọn àṣà lóòrùn yọ ọgbẹ, ìwọ bá lọ sí powder. Sórí powder tó lọ sí ìhùn, tó bá wù ọ́, o lè máa dá lò lónìí kan. Tó bá tún wá wù ọ́, o lè fi àwọn irinṣẹ́ tí wọ́n fẹ́ dáàpẹ̀, o lè fi kún o tó ràn lọ́wọ́ sí ni. Powder tá à ń pè ní watermelon, káwá lọ wá powder tá à ń pè ní kórífà náà mọ́. Bẹ́ẹ̀ ni, kórífà powder, ìwọ kàn fi kún un. O tún wá rí roman powder, roman, o tún wá ọ̀rá fi díẹ̀. Àwọn ní náà là ń wò lọ́ọ̀kan, ó gbẹ̀rẹ̀ ká kó bí ìmọ̀ ní ká máa fi hàn wá. Kó wá ọ̀rá fi díẹ̀ kún. Lẹ́yìn ẹ̀, ọ̀wá mú zanjabili sàn sàn egun náà, jíńjà, ọwọ́ tún fi díẹ̀ kún, ọwọ́ ara kónú lé powder tiẹ̀ nù. Wọ́n bá ti kú bí wákàtí 2 àbí wákàtí 3 àbí wákàtí 1 tí wàá tẹ̀lé àfẹ́ máa fi dáadáa ṣera yín, ìwọ kan ọ̀rá gbé kẹ́lẹ́ mú gẹ́gẹ́ bíi tíì, ìyàwó ní láì tààlà ó ní eegun. Nínú àwọn èso tá a tún gbọ́dọ̀ máa jẹ, òun náà ní carrot. Obìnrin tó ní miscarriage, miscarriage ń dà ọ́ láàmú, bó ti lóyún ní bàjẹ́, bó ti lóyún ní bàjẹ́. Ẹ mọ́ bínú pa àti ìwọ̀nù ìjámọ̀ lọ, à ń bọ̀ ń bẹ́ nísìnyí o, àsìkò náà ò ní gbà wá náà ni. Ọ lọ bá ń wá kárọ̀tì hùn, ọ wà fa omi ara rẹ̀ jáde. Ọ̀nà wọn lágbàbà ká lọ̀ ọ́ dànù blender, kó blend yẹ, kó mú omi ẹ̀ jáde. Kó obìnrin wọn wá mú glass cup kan, wọ́n fọ́n glass cup kan lẹ́ẹ̀kan mẹ́ta lábá ní glass cup ẹyọ kan o, kó wá fi oyin tó dáa spoon 2 sí, kó o fi tẹ́lẹ̀ ẹnu rẹ láàárọ̀ kùtùkùtù, kó o tó sùn lálẹ́, kó o fi tẹ́lẹ̀ ẹnu rẹ lò fún ọ̀sẹ̀ kan péré. Bí àwọn ní láì tààlà ọ̀pọ̀ pábọ́sẹ̀ kú ọ̀nà tá à ń pè ní miscarriage. Ìwọ ọkùnrin náà ní ti ń bẹ láàárín ọ̀wà jáfáfá, fi kárọ̀tì kún. Kùkùmbà nínú àwọn irinṣẹ́ tá a fi kún ni. Tamaru tàbí rútọ́ọ̀bù. Rútọ́ọ̀bù lè tó tutù, tamaru lè tọ́gbẹ, rútọ́ọ̀bù lọ dáa ju ìtọ́gbẹ lọ. Wọ́n ní dàbídùn káwé báwọn, mashallah. Dàbídùn tútù àbí gbígbẹ rẹ̀. Wọ́n kàn sọ́ di pàpánu bí àbí kóró 3 lójúmọ́ àbí kóró 7, wọ́n máa jẹ́ jù bá ń lọ. Ìyàwó ní láì tààlà ọ̀ọ́bọ̀ pàbọ́sẹ̀ kó ònù sẹ̀kan sùn lọ. Weak erection tàbí erectile dysfunction nínú àánú Ọlọ́run. Èmi àti yín, àwọn àìsàn pọ̀ lọ. Ọlọ́run á kádàrá ẹ̀jẹ̀ ń fẹlẹ́ kan, àìsàn ojú wa ń dà ọ́ láàmú. O ti ń ka tí àlọ́ o tún lọ ràgò, o rí tí a kà mọ́. Àbọ̀mọdé tí wọ́n ní bí mọ́, tàbí òun ti ẹ̀ dàgbà, oríṣiríṣi iṣẹ́ tó ṣe lọ́kádàrá pé ó rìlíìsì síbi kíni ọ ibi ojú rẹ̀ nínú àánú Ọlọ́run. Ẹ lọ́ bá ń bá wa omi tí wọ́n ń pè ní rose water. Wọ́n ń pe omi kan ní rose water, mọ́ra ta Haúsá o. Àwọn Haúsá wọ́n dọ́gbọ́n sí i. Ráyè tí wọ́n mú wá láti Saudi Arabia lọ́hùn.
Torí pé àwọn nǹkan àsìbáàbù tá ń lò, àwọn orílẹ̀-èdè mẹ́ta ló ní fọkànbalẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi ń ṣe wọ́n. Alákọ̀ọ́ Pakistan, ẹlẹ́ẹ̀kejì Sudan, ẹlẹ́ẹ̀kẹta Saudi Arabia, ẹlẹ́ẹ̀kẹrin lamẹ́ríkà. Àwọn náà ń ṣiṣẹ́ tọ̀ nínú àánú Ọlọ́run. Ẹ wá lọ bá ń bá wa rose water. Rose water yẹn, ẹ dànù tí wọ́n ń pè ní ice drop, bottle ice drop. Kọ́ máa kán drop mẹ́ta lásán sójú. Bí àwọn ìlà ìtàhálà ojú ń pọ́n ni, short sightedness, long sightedness, eyes itching, yellowish, ojú rẹ̀ tó ń pọ́n, ojú tó ń yún ni, gbogbo ẹ̀ pátápátá lọ́ọ̀pọ̀ kó nù ẹ̀ bí àwọn ìlà ìtàhálà. Wọ́n á ní owó tí ń fi ra rose water mọ̀ pọ̀, wọ́n mọ̀ lọ́wọ́ 15 gbóni tí wá ṣiṣẹ́ báyìí 15 inú salary mi nǹkan ti sàwọn ará ilé àyìn ò lé. Ẹ lọ́ bá ń bá wá ewédú, kíní tí ń di ewédú, seed rẹ̀, èyí ò lè jàpò kan lọ tọ́ra lọ́jà. Seed ewédú, gbèsè fáwọn ọmọ rẹ, ó yẹ lọ ẹ lọ sí powder, èyí ò máa ṣiṣẹ́ pọ̀. Ọwọ́ á lọ sí powder. Nígbà wá lọ sí powder tán, ọwọ́ á bu spoon kan nú ẹ̀ lẹ́ẹ̀kan lójúmọ́ láàárọ̀ àtàlẹ́, ó ń fomi tútù lò ó. Ìyàwó tó o bá lò lálẹ́ òní, ó sì bí pé wọ́n da ìpín sí ọ kílẹ̀ ọ̀la tó mọ́ ni ìdọ̀tí tí ó jáde ní ojú rẹ̀. Masha Allah, tabarakallah. Wàá lò fọ́sẹ̀ kan kó ipò ojú rí ó ṣe rí inú èpè àbádọ́à ó fi kan náà sí sáwọn àfáwà tí wọ́n bẹ ń kalẹ̀. Alhijama, ohun ní ká jẹ ẹran pẹ́ lẹ́nu àwọn ọ̀nà ọ̀fun ní òṣèkéne ní ọ̀jẹ́. Oríṣiríṣi ìwòsàn ní bẹ nílẹ̀ Yorùbá tá a fọwọ́ rọ́ sẹ́yìn. Alhijama tá à ń pè ní hajmu, fífa ẹ̀jẹ̀ jáde kúrò ní ara, ìlà ń pè ní hajmu. Alhijama yìí, kìtàbà wa sunna ìlú ní àkọọ́lẹ̀ ní ìlànà tọ́lọ́ àti ìlànà ànábì wa Muhammad. Ó jẹ́ ọ̀nà kan gbòógì tá a máa fi ṣe ìwòsàn fún àwọn èèyàn, tó sì jẹ́ pé kò sí ìwòsàn náà tí wọ́n fi ìjàmà náà ṣe ìwòsàn fún téèyàn ò ní bọ́ ń bẹ̀. Bóyá àrùn ọpọlọ ni, àìsàn ojú tí mo sọ lẹ́ẹ̀kan, rọpárọsẹ̀, nǹkan oṣù obìnrin tí ń ṣe ségesège, gbogbo àìsàn tí mo kà lẹ́ẹ̀kan àtẹ̀tí tí ìfẹ́nu kan, gbogbo ẹni ìjàmà ṣiṣẹ́ fún. Hijama yìí wọ́n ti ń lò ó látayébáyé, kódà síwájú ayé ànábì wa Muhammad. Torí pé ẹ̀rí ẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ànábì tó ṣèrìn àjò Isra wal Miraj, tọ́lọ ṣèrìn àjò lọ, tọ́lọ fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ní sánmà, àbọ̀ sọ́kọ́ lọ gbàrún wá, tó pé tọ́lọ máa fẹ́ fi ìrun ránṣẹ́ sí ànábì lórí rẹ̀ yóò fún un. Ọlọ kọ́ àwọn ẹ̀kọ́ tí àwa ó mọ̀ yìí tá a fi rí àlìjánnà tọ́lọ́ ń pè bùbù lẹ̀ fún wa, tá a fi rí wọ̀, ọlọ́ kọ́ wa látọ̀dọ̀ ọlọ́ba adẹ́dà. Ó wá pàdé àwọn ìran ìran èèyàn nínú àwọn tọ́lọ́run bá àdìkọ́ láti dá sórí èpè ayé rí. Ó sì pàdé nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tá à ń pè láwọn màláíkà Ọlọ́run. Kò wá sí ìkan nínú wọn tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó kọjá níwájú wọn tí wọn ò ní sọ fún ànábì pé mọ́ọ̀rù ummatik, mọ́ọ̀rù ummatik, pa àwọn ìjọ rẹ láṣẹ, pa àwọn ọmọlẹ́yìn rẹ láṣẹ, pa àwọn tí wọ́n nígbàgbọ́ nù táwọn Ọlọ́run bá àníkẹ́ ọlá fi ránṣẹ́ sí ọ tí wọ́n sì tẹ̀lé ọ bẹ́ẹ̀, pa wọ́n láṣẹ kí wọ́n máa ṣèwòsàn sí gbogbo àìsàn tí ń ṣe wọ́n bil hijama, kí wọ́n máa fa ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kí wọ́n máa fà kúrò ní ara wọn tí ń ṣe àwọn ẹ̀jẹ̀ tí ò da. Sẹ́ẹ̀rí prophetic practitioner tá à ń bẹ ní àyìn, mo sì lè lómi nù ya yín tá à ń bẹ ní ìkàlẹ̀ yìí, bí àwọn láì tààlà tí ọba ti ń ṣe ìjámọ̀ fún yàn, tó ọba tí ì ṣe fún westerner, àwọn eléèbó tí èèbó ti kọ́lé sí ẹ̀gbẹ́ kan ní ọpọlọ wọn, ó tí ì ṣe ìjámọ̀ o, torí pé wọ́n bí ọ sàhálùkà hatta la tadri, wọ́n bí ọ níbi èrè bíi pé o sì ní fẹ́ máa ń tọ́ sọ mọ́. Àmọ́ tó bá fi sùúrù kan máa lè hikima àti làákàrè, ó sì borí wọn. Ó tún wá ṣe ìjàmà fún wa, ó tún wá máa ránṣẹ́ pé ọ̀tọ́ bá dìgbà mi. Ìjàmà tá à ń sọ yìí, kò sí tó ní tọ́da tí ò ní tí ò dá o.
Ọmọ ìyá wa kan bẹ lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọlọ́ba ní túlẹ̀. Ìjàmà ló ṣe dáràn. Gbogbo àwọn afáwa tí ń ṣe ọlọ́mọdé wọn ṣe dáràn. Ìmọ̀ ọ̀nà méjì kí ọmọ ní faradà. Ìkànnì àwọn tó ń gbé lọ́dọ̀ wa ní ọ̀hún, ó ní ó sì poison jẹ, wọ́n fún un ní nǹkan jẹ, àìsàn àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, kòkòrò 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 bẹ ní ara rẹ̀ dámú, kòkòrò inú ẹ̀jẹ̀. Ó di mélòó? Ó di mẹ́ta. Ó tún wá ní vascular disease, kí àwọn inú eegun ọmọ ròyàn. Àìsàn mẹ́ta tọ́lọ́run kó sínú ara tiẹ̀ nìkan nù. Bẹ́ẹ̀ tó wí tiẹ̀ ní lọ́nìyàn lọ́mọ fàìsàn ṣéun ẹni tó dé tiẹ̀ mọ́ra ńkọ́. Àwa bá a ṣe hìjáàmà ẹsẹ̀ rẹ̀, ó ní kí n tàṣùbáàbù fún òun, mo ní mi n tàṣùbáàbù fún ọ. Ọ̀rọ̀ kọ́kọ́ tako làákàrí ẹ̀, wàlọ́ọ̀hì ilẹ̀ tí ń wọ̀sùn ni. Ó ní ẹ̀dá fàáfà, mo ti lo oògùn yín rí, lo oògùn àṣùbáàbù ṣiṣẹ́, ẹ tún tó ta fún mi. Mo ní ìta fún ọ torí tí ń ṣe ọ yìí, ó ti di sihirul marad, ó ti da ìsan àṣàṣì, àìsàn ẹ̀mí èṣù. Àmọ́ tó ní àṣàṣì ilẹ̀ Yorùbá, ọ gbà korogún rẹ lọ́sàṣì ọ. Ọ̀sá lè mú orogún rẹ, ó lè mú orogún ilẹ̀ Yorùbá. Ẹni tí a jọ ń ṣe kàngbọ̀n ni à ń pè bẹ́ẹ̀. Gbogbo àwa tí wọ́n fẹ́ yàwó lé atọ́sọ pé orogún mi nù, gbọ́dọ̀ tí ọ̀dà lọ ń sọ o, má wí mọ́. Gbọ́dọ̀ orogún mi, orogún ilẹ̀ Yorùbá lẹ́ni tá àjọ fẹ́ràn ara wa dénú, sọ̀rọ̀ fẹ́ràn ẹ̀ dénú ni. Mo wá ní ìjábọ̀ là á ṣe fún yín torí káìsàn wọn ti lé lọ́dún kan. Táìsàn bá ti ń pẹ́ lára rẹ̀ sí èrò mọ́lọ́dún ti wọlé tọ̀. Ìjábọ̀ là á kọ́kọ́ ṣe fún yín o. Mo wá rin àwọn ìrìn àjò kan lọ torí mi máa ń lọ káàkiri kínkínkín báyìí. Mo wá dé, mo ṣe wá dé, ó wá rán, mo ṣe wá ń dé báyìí, mo ti ń fi fóònù ń pè, fóònù mi tó wá kú, kò tún gbé. Mo ṣe wá lọ kírun, wọn wá rọ́kọ rẹ̀. Wọ́n sọ fọ́kọ wọn pé ẹ bá ń sọ fún ìyàwó yín o, ìyàwó yín kejì, ẹni kó wá bá mi nílé o. Táwọn ọmọ sùkúù lọ́dọ̀ tí aláàgọ́ 2 yẹn máa ń jáde. Tí wọ́n ti ń kọjá, ọmọ àgbà ọmọ mi ó ti ṣe kíni, wọ́n ó ti dé tó lájọṣe. Torí mi ń kọ́ àwọn ọmọ ni, torí tá a bá kú, ẹni o kíní kan tá à ń ṣe tó fi hàn ọmọ rẹ, tó o bá kú yọ parun. Wọ́n yẹ sọ ọmọ tá a bí o, àwọn ọmọ tí wọ́n fi sí alábẹ́ ni. Mo ní táwọn ọmọ bá dé àjọṣe. Ìgbà tí wọ́n dé, Ọlọ́run sì ní atọ́mọ́ká nígbà tá a sá nílé kí ó rọ̀lẹ́ kan. Ọlọ́run bá tún mú mi lọ lé ké, ẹni wọn wá sí lé ké ó fi tó, èmi bá gba lé ké lọ. Tí n bá sì dé lé ké ó, àlámọ̀rí mi ti dénú. N tó tún lágbára jù lọ ló lè gbé mi kó ń bẹ. Ìyá mi bá dé pé kí n dákun kí n máa bọ̀. Àwọn ti ṣe tán, ara ń nìyẹn. Mo ní màmá, wàláhì, ní ilé bá yín ṣèjámà lónìí. Ó ní hàn, tí ìyá bá rí òkò tàbí òkúta, ó lè lẹ̀ mọ́ mi lọ́jọ́ náà. Tó bá rí nǹkan kan aburú tó lè fi ṣe èèyàn, ó lè fi ṣe mí, inú rí odùn, kọ̀tẹ́ lọ́rùn. Gbọ̀n wá lọ tán, mo wá dá ọmọ mi lẹ́kọ̀ọ́. Mo ní tí n bá ṣèjámà fún, àkọ́kọ́ kò ní gbádùn mi, ọkàn mi ò sì ní síbi tí mò ń ṣe fún. Ní tí máa ń ṣàkóbá nìyẹn. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe tí ò bá ti sọ́kàn wa ń bẹ̀, ìṣekúṣe la ṣe. Ká kọ́ lọ fi yún sọ̀wọ́ ìjàmà practitioner. Àwa tá à ń fi àsìbáàbù ṣèwòsàn fáwọn èèyàn. Wọ́n fẹ́ pìpìà oògùn fún èèyàn, kò sọ́kàn rẹ̀ ń bẹ̀. Ọ̀dà tí ọ̀yọ́ dàpọ̀ mọ́ra wọn. Èmi gan yọ kọjá lẹ́fún measurement, volume tó yẹ kó ọjà sí yọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá òróró 50 ml ló yẹ kó lò, ọkàn lọ dá 100 ml ní sọ́n kó tí ó ti fi kún. Yóò sì ṣiṣẹ́ overdose. Ìjọ́ kejì nìyá òun wá wá. A sì bẹ̀rẹ̀ ìjámọ̀ rẹ̀ látàago tá à ń pè ní aago 9:30, a sì parí láago 4. Kó wá ṣe pé àárín bàdà sọ̀látà àásìrì tọ́wà ni mo ṣe ìjámọ̀ fún sí yọ́gbàdùn mi tó bá. Àdúrà ní fi ránṣẹ́ pé dàárọ̀. Ó tún ránṣẹ́ pa àwọn ọmọ mi lálẹ́ àná, ó tún mú wọn ní nǹkan. Sẹ́gbẹ́ nígbà náà rẹ̀ dùnà. Ìjámọ̀ practitioner ká máa gé àìcháàjì èèyàn fún ìjámọ̀. Àmọ́ ẹni tí ó fẹ́ ṣe ìjámọ̀ fún kó ní lánìyàn pé yóò fún ọ lówó. Tí wọ́n bá wá cháàjì ẹ̀, kò ṣe bídíà. Ìlànà tó gbégbà bóyá bẹ́ẹ̀ ni ó ṣe gbọ́ yé ma. Torí kí wọ́n sọ pé tọ́ bá ẹ̀ǹkáńtà àwọn tí wọ́n ka ìwé tí ìwé wàá jókòó ságbárí wọn, wọ́n ó bìlífù pé kọ́kọ́kọ́ cháàjì àwọn ní first thing. Pé èló lẹ́ gbà, èló lẹ́ gbà. Wọ́n wá sọ fún wọn pé kìí ṣe tí mo fẹ́ gbà ní kókó, bí kìí ṣe pé tí ń ṣe yín kó ti kó ń bẹ̀ ni ló wúlò fáwa. Wọ́n tó bá ti ń fi sẹ́mi bẹ́ẹ̀ pé safety, save a soul, òun là kọ́kọ́, wàláhì Ọlọ́run sì máa ràn ọ́ lọ́wọ́. Tí èsì owó ló fi sẹ́mi. Torí pé la sọ pé àwọn àfáà àti tójú bọ̀bọ̀ kúbọ̀, òǹkálukú náà fẹ́ gun fẹ́ńsà, òǹkálukú fẹ́ kọ́ mansion, mansion tó ọkọ̀ tó ṣe pé in the next 30 years, àbúwé tá a pa kọ́, àwọn tó bá fi lọ padà tún kọ́, wọ́n ò wò.
Wọ́n ní ọ̀dà tó foundation rẹ̀ ọ̀sọ̀ ní àwọn bá di wá ń gbà yẹn, wọn kọ́ dáadáa. Ilé táwọn bàbá wa kọ́ lónìí ní ilẹ̀ bàbá mi jókòó tì bẹ́ẹ̀ náà tó kọ́ mi, ìtẹ́yìn náà tún kọ́ ọmọ náà tó tún kọ́. Kò sí lẹ́mọ̀ọ́ àǹtólé kọ́ ní ilé ilé làrá. Ilẹ̀ ti pín bí ilẹ̀ wà ń kálukú ọ̀fẹ́ gbabẹ̀ lọ ẹ̀gbẹ́ express. Wọn kò sẹ́ńtọ́ fẹ́ lọ bẹ̀. Hijama yìí ó jẹ́ ìwòsàn kan tí Ọlọ́run ọba adẹ́dà tó fi ránṣẹ́ sí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti sánmà lọ. Tá bá ń sọ̀rọ̀ nípa hijama, aṣọ kí wọ́n yọjà látara hajimu, káti nǹkan bọ̀ọ̀yàn la ká wá fífa ẹ̀jẹ̀ tí ò da, torí pé ń bẹ ní ara ọmọnìyàn, nínú omi àti ẹ̀jẹ̀ ara ọmọnìyàn ní àwọn àìsàn aburú máa fara pamọ́ sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní inna shaytana yajri min bani Adama majira dami. Ànábì ní nínú ẹ̀jẹ̀ àti omi tí ń bẹ ní ara ọmọnìyàn tí ń bẹ ń bẹ, inú ẹ̀ ni àṣàìtọ́ọ̀nù sápamọ́ sí títí ń dábìrà títí ń sọ́mọnìyàn pankẹ́rẹ́. Tẹ́jẹ̀ mi àti yín bá ti ní problem, gbogbo oríkèéríkèé ara wa ni ò ní lálàáfíà. Tí nǹkan kan bá ti kọlù, tí nǹkan bá block nínú ara wa, yóò affect gbogbo oríkèéríkèé ara wa. Ó dìgbà tó bá tó true, kí ló block yẹn? Omi àtẹ̀jẹ̀ ni. Hijama wa ni kò ní fa ntí ọ̀dà, kò ní fa jáde lára rẹ̀. Níjọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀ tọ́gà mi bẹ́ẹ̀ ṣe fún mi, àyà mi ń já, mo máa ń fi àpá rẹ̀ hàn àwọn ọmọ mi. Tọrọwọ́ ọ̀gá mi tiẹ̀ tó ń lé tiẹ̀ nínú àánú Ọlọ́run. Ó ti bẹ́ẹ̀ lórí ọwọ́ náà, ọwọ́ tí wọ́n lé tó ṣe pànàpànà. Gbà tí wọ́n fẹ́ bá mi ṣe, mo ṣe bí nǹkan mi fẹ́ kó lára mi ni. Mo bá ní àṣì gbogbo ẹ̀jẹ̀ ara mi kọ́ lẹ́fà báyìí. Wọ́n ní etí ọ̀dánú ẹ̀jẹ̀ ara rẹ̀ ni ó jáde. Wọ́n níbi àwọn ní láàyè tààlà tí ọ̀bà sì sí nǹkan kan ní ààyè tá a ṣe ìjámọ̀ sí nínú nǹkan àwọn irinṣẹ́ aburú, àwọn sójà aburú tí máa ń jókòó sínú ara, tí ọ̀bà sí bí àwọn ní ńlá ẹ̀jẹ̀ kankan ò ní jáde bẹ̀. Omi sórósóró lásán ní ọmọ sí. Tómi sórósóró tó bá yọ kọ́ọ̀fù kó wọ́n bíléèdì kọ́ yá, ó rí pé ẹ̀jẹ̀ ọmọ tọ́ ni pìí tí ọmọ sàn jọ. Kí ló fà á? Ìtọ́lọ́run fẹ́ kó o mú jáde láàrin inú òsè kínní inú òsì bẹ́ẹ̀. Hijama òun ni ká mú láyé ìjọ́un tàbáwọn ọmọ ìyá wa Haúsá, àwọn sì ń ṣètò ìdòní. Owó màálù ni a máa lò, owó kápẹ́ ní ìwo màálù ni a máa lò. Wọ́n mú iná, wọ́n fi ra lẹ́nu, ẹgbẹ́ yóò ti absorb ooru sínú, wọ́n kà dé máyàn lẹ́yìn. Tó bá ti dé mọ́ lẹ́yìn láàrin ìṣẹ́jú 3 sí 5, yóò ti gbá àwọn nǹkan jọ láàyè tí wọ́n bá dé mọ́, ìbá ń sapá, ìbá ń sẹsẹ̀, ìbá ń sórí, ìbá ń sẹ̀kẹ̀, ìbá ń sẹ̀yìn ọrùn. A máa de ìjámọ̀ sí agbọ̀n. Ẹ tó ní akókòrò, masha Allah. Iná yìí ni wọ́n fi ra, tí wọ́n bá ti fi ra, wọ́n dé sáyè tí wọ́n bá dè mọ́ láàrin ìṣẹ́jú 3 sí ìṣẹ́jú 5, wọ́n yọ kó mbẹ́, wọ́n mú abẹ́rẹ́. Ẹ dákun, àlàbẹ́rẹ́ bí àti bíléèdì ẹ bá mú wa o. Bíléèdì wà bí abẹ́rẹ́ táàbà sí ìdí abẹ́rẹ́, wọ́n mú bíléèdì, wọ́n fi gún. Ìjàmọ̀ practitioner ọbẹ̀ fi bíléèdì ṣe ìjàmọ̀ fún yàn nínú àánú Ọlọ́run. Mo kọ́kọ́ fẹ́ yọ síta ni o, ká lè rí odidi lélẹ́ ẹ̀rí pé mo ti sọ dáàbọ̀. Odidi mo fẹ́ ká mú wá ká lè fi ṣe practical fúnra wa dáadáa. Odidi ò ní máa gbélé báyìí, ó mú ó ti bọnú ara wọn, ọ tẹ̀ pọ̀ mọ́ra wọn, ọ kan mashallah. Ẹ̀rí pé mo ti kán ilé bẹ́ẹ̀ ṣe wà lódidi, a ní yọ síta ká máa bù. Ẹ tí bá ń bu nǹkan bí ẹ ti ń bojú ọgbẹ́ nù, ó ń bù nù. Wọ́n ní ká gún, ká gún ojú ibi tá a dé nígò, tá a fi ìwo màálù, ìwo tàbí ìwo ràkọ̀mẹ́ tàbí èyíkéyìí ìwo àbí ìwo ẹṣin tá a dé mọ́ bẹ́ẹ̀, ká gún. Bóun ni bíléèdì ó ṣe wá wúlò fún gígún, àfi kó o kán sọ́nà mẹ́rin. Ó ní ẹni tó ní ọmọ bínú o, kò ti bá wọn kán o, ó wúlò fáwa o, ó lè má wúlò fáwọn ọmọ o. Ẹ̀rí kó ti pín sọ́nà méjì báyìí. Ẹ tún wá mú ìdá kan nínú rẹ̀, ìdá kan nínú ẹ̀, ẹ tún wá kan báyìí, ẹ pín sáàrin méjì. Ìyàwó ní láì tààlà káyọ̀ bá àyọjáde tá a fi kan. Ìwọ tó o bá gbìyànjú kọ́ ọ fẹ́ yọ ọ́ tako torí kan, ó sì ra rẹ̀ ń jàǹbá o. Tó bá sì ra rẹ̀ ń jàǹbá o, lè ṣèjàmọ̀ fẹ́ tó fẹ́ ṣèjàmọ̀ fún mọ́.
Inú ilé rẹ̀ náà ló ti kan ọ̀sẹ̀ igun lẹ́yìn rẹ̀, ó wà sẹ́ ẹ̀yọ́ síta lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹyọ kan tó fẹ́ lò nú ẹ̀ ló ṣe kéde ńlọ́yọ̀ ta ẹnì pẹ́nu ẹ̀ yẹn, ó ti yọ igun jáde dáadáa. Ẹni tá a fẹ́ lò fún, tá a bá ti de owó tí wọ́n fi iná ra, wọ́n kọ́ ra máa fi gún, wọ́n ra fi gún, wọ́n ra máa fi gún. Àárín yìí ó ti rọ̀, yóò ti soft, akọ̀ọ̀ra máa fi gún. Gígùn tá a bá ń fi gún bí àwọn láì tààlà, á dá òwú màálù padà síbẹ̀. Àmẹ́tọ̀ ló ti wọ́n ní kí sábà ti dá padà, àwọn padà máa fi ẹnu fà á síta ni, àwọn máa fẹnu fà á. Àwọn ìmọ̀ òde òní tí Ọlọ́run bá àlékè ọlá gba ọwọ́ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kọ́ gbà ṣiṣẹ́. Àwọn tọ́lọ́run bá àlékè ọlá ṣe ní ẹrú fún Islam, ẹrú làwọn máa ń pè gbogbo tí wọ́n ń ṣe ìgbádùn àwọn mùsùlùmí ní wọ́n ń ṣe fún. Ọlọ́ni wa anni faddaltukum ala al-alamin. Ya bani Isra'ila idhkuru ni'mati allati an'amtu alaykum wa anni faddaltukum ala al-alamin. Mo gbọ́dá fún yín ìmọ̀ yín, àbáwọn tẹ ọkànjọ́lá fún yín ni kò ní wúlò fún yín, àwọn kan ní ọmọ wúlò fún tísà mùsùlùmí ẹ gbọ́dọ̀ tóbi. Èèbò ló ṣe. Irú kọ́ọ̀pù yìí, páálí hijama ó là ń wò yìí, 24 kọ́ọ̀pù lọ́wọ́ àánú ẹ̀ lóríṣiríṣi. Ìkọ̀ọ̀kan wọn ló ní àwọn àyè tá a máa dè wọ́n káwọn ní ìjàmọ́ practitioner kó máa fotí sí yùn. Àwọn táwa náà ò tí ì rí bẹ́ẹ̀, táwọn ìran kan pé torí ìyàwó mi, torí ara mi, ìwọ tó ń ṣiṣẹ́ kan sùn lọ ní ọ̀dọ̀ ìyàwó rẹ̀ náà, hijama solution rẹ̀ yàtọ̀ sáwọn oògùn tá a kà fún ọ. Tó o bá lo oògùn, lo ìjàmọ́. Ìjọba ṣe ìjàmọ́ sáwọn àyè tá a fẹ́ dà kọ ìyàwó ní láàyè tààlà gbàrọ́ à ọ̀bọ̀ kó onu kó n ṣubú sẹ́nu ọ̀nà. Obìnrin tí nǹkan oṣù rẹ̀ ṣe ségesège, hijama ṣiṣẹ́ fún. Kò ní nǹkan oṣù mọ́, hijama ṣiṣẹ́ fún. Infertility, kọ̀rọ̀mọbí, hijama ṣiṣẹ́ fún. Kọ́ọ̀pù èyí, àwọn ògòrò ẹ̀yìn la máa dè wọn. Ògòrò ẹ̀yìn, abala tán, abala àdí, níbi òkè ọwọ́ ọ̀dì, lápò ọ̀tún, lápò òsì, àwọn àyè tá a máa di àwọn mọ́nu. Ó làwọn kọ́ọ̀bù tó ṣiṣẹ́ fún 0.55, àwọn àyè tó tóbi tó tóbi nínú ara, nínú àánú Ọlọ́run. Tá a bá ti dè mọ́lẹ̀, èèbò ló ṣe é. Ó ní àwọn irinṣẹ́ táwọn náà tẹ̀lé. Okùn kan ní bí okùn tó fẹ́ fa ẹ̀mí èèyàn já, okùn dókítà là máa pè lọ́dọ̀ tí a. Ó ní irinṣẹ́ ẹ̀kọ̀wọ́ tí wọ́n fi pọ́ǹpù ẹ̀ bẹ́ẹ̀ tí ń pọ́ǹpù omi nínú kànga, nínú àánú Ọlọ́run. Eléyìí la fi máa ń fà á, ẹ̀rí pé ń lọ òkè, ń lọlẹ̀, ń lọ òkè, ń lọlẹ̀. Kọ́ọ̀pù èyí tó jẹ́ 24 olódà, torí kí gbogbo àyè pátápátá tí ń bẹ lórí kìríkì ara ní àwọn irinṣẹ́ tá a lè fi tẹ pọ́ìntì yẹn wà ń bẹ̀. Tá a bá lọ ra èyí tó jẹ́ oníkọ́ọ̀pù 6, oníkọ́ọ̀pù 12 náà wà. Oníkọ́ọ̀pù 6 yẹn, a ní gbádùn ẹ̀ tó dáadáa. Àmọ́ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, oníkọ́ọ̀pù 6 la máa ń ṣe lójú kòkòrò fún yàn. Torí wọ́n tó o ti expert tó lọ gbé oní 24, ọkàn máa rí kọ́ọ̀pù lẹ́yọ̀kọ̀ọ̀kan, lọ́kàn máa dé mọ́yàn la. Kò sì rí bẹ́ẹ̀. Bẹ́lẹ̀ ṣe wà bí ní ìsìn, èèyàn tí mo ti ṣe jàmbá fún èyí tí ìmọ̀ yẹn wọn, àmọ́ kìí ṣe gbogbo kọ́ọ̀pù mo ti lò. Èyí tí mo mú lọ́wọ́ yìí tí lò rí, tí mo mú lọ́wọ́ yìí pé èyí tí lò ẹ̀kọ́ tó bá yẹ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí yóò ti ṣe sí ni ó ti lò ó, kò sì ní wúlò fún iṣẹ́ tó fẹ́ fi sí lára ẹni yẹn, kò ní ṣe kíni, kò ní ṣiṣẹ́ fún un, torí kékeré sóò nìkan ni wọ́n ṣe ní irú bẹ́ẹ̀. Kọ́ọ̀pù yìí ńlá ti kíní tá à ń fa yìí, á tì bọ̀ nídìí báyìí. Tá a bá ti tì bọ̀, ọ rọrùn fún wa ká gbé ilé ara èèyàn nípadà lu brọ́dà kan gẹ́gẹ́ bí àpèjúwe bí o nínú àánú àbùní àwọn ṣáàlà. Á padà lu brọ́dà kan gẹ́gẹ́ bí àpèjúwe káwọn wúmù náà lọ máa practice ẹ̀ fún wúmù. Wàlọ́ọ̀nì, ẹ̀yin àbún, ẹ̀yin àfáwa, ẹ bá ṣiṣẹ́ báwọn wúmù ṣe mọ kínní ìṣe o. Kéèsì kan ń bọ̀ wá bá wa ní ìlú wa lọ́nà ìsìn, sérò ni, obìnrin sì ni, á ṣe ìjámọ̀ fún obìnrin lọ́yọ̀ kó ṣe fún, kò sóbìn tí ó ṣe. Brọ́dà wa kan náà pé wà lánàá pé wọ́n ti ṣe rúkìá, ṣe rúkìá, ṣe rúkìá fún ẹlẹ́yà náà, àlìjánu náà stọ́bọ̀ kò máa jáde. Wọ́n ṣe rúkìá fún, kò jáde. Ànábì ní ẹ ṣe ìjámà fún, sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbẹ́ bá ṣe ìjámà fún, kẹ́ wá lọ ṣe rúkìá fún. Àwọn àyè tẹ́ ẹ ṣe ìjámà sí o, àyè yẹn lọ́lọ́run paláṣẹ fún àlìjánu kó pa jáde. Bá a ṣe ṣe ìjámọ̀ fẹ́ tó ní sírù la, àwọn irinṣẹ́ tá a lò á ṣàlàyé ń bí inṣàlá. Ẹni tí ejò sán, àwọn irinṣẹ́ tá a lò á ṣàlàyé ń bí, tá a fi kún ìjámọ̀ wa, tá a fi tètè rí owó ń fà jáde. Torí hàn sírù lùmọ́rọ̀ kó náà pamọ́ o, kò ní fojú hàn o. Tába tí wàá ti bọ̀ báyìí, ara wọn fi fà á.
Ọwọ́ àfi ọ̀rọ̀ ọ̀rùn dáadáa, ìwọ yọ kíní kó ń bẹ̀. Kọ́ wa mú eléyìí, okùn tá a pè ní okùn dáadáa yìí, kó o ti bọ ẹnu eléyìí báyìí, ká wá ti bọ̀ lẹ́nu. Ẹ̀rí kó ti gùn sí. Ẹ̀rí pé ó ti ṣe kíni, ó ti gùn sí nínú àánú Ọlọ́run ìbílẹ̀ torí Ọlọ́run. Ẹ̀rí pé ó ti gùn sí nínú àánú Ọlọ́run. Nígbà tó wá gùn sí yẹn, á wà mú ìkan nínú àwọn kọ́ọ̀pù yìí. Á mú á ti eléyìí bọ́ǹdì báyìí. Yóò rọrùn fún wa láti pọ́ǹtì ẹ̀ sáàyè tá a bá fẹ́ ṣe kíni, tá a bá fẹ́ pọ́ǹtì ẹ̀ sí. Yóò rọrùn. Eléyìí tún máa ṣe ní rọrùn fún ẹni tó bá fẹ́ ṣe fúnra rẹ̀. Èèyàn máa ṣe ìjámọ̀ fúnra rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe lè ṣe rúkìá fúnra rẹ̀. Nínú ṣẹ̀rá Islam, tí èèyàn bá fẹ́ ṣe rúkìá, wọ́n ní kéèyàn kọ́kọ́ ṣe fúnra èèyàn lọ kọ́kọ́ recommend. Kí sí pé kò rúra rẹ lọ lé rúkìá. Làwọn àfọ rúkìá náà fi sọ yín di jẹun jẹun. Wọ́n ṣe rúkìá 70,000 ní o. Sísá ti bọ́ àbáwá yẹn tí wọ́n ní ó mú wà nù. Nígbà táwa wá gbọ́ kéèsì àní so 70,000 ìwọ kan kó fún wa. Àwa ní bẹ́ẹ̀ tún ní àìtáàmà lọ́dọ̀ wa, ilé àwọn ọmọ òrukàn. Wọ́n sáà ní àbọ̀ kó fún wa. Kó o wá jókòó sáà ní ọmọ òrukàn. Kó o kàn ní kó máa ka wà tábà àwọn ọmọ ẹja tí ló ṣayà àti inú àlà mólìkì Sùlàìmà. Kó máa kà sí ọlá háyà lásán mi yọ jínù lára bọ́dà kan. Háyà lásán, Sọ́ọ̀tù Bákàrà verse 103. Háyà lásán, háyà wà dábàá hàn bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ilé kéwù mi kọ́kọ́ ń bẹ̀rù. Èmi kọ́ mo nílé kéwù, aṣojú Ọlọ́run ní alórí ilẹ̀ o. Ogun tẹ́dà bá dálẹ̀ láyé, ìwọ kọ́ ló ní, Ọlọ́run ló ní, ọkàn fi ọ̀sàkóso rẹ̀ tọ́ọ̀bà síbẹ̀ lómi ò ṣe. Nígbà tí ẹni yẹn ń process tó ń react, ọmọ mi kọ́kọ́ fẹ́ sá. Mo ní, "Ah, orí mi ń nàró fẹ́ máa sá lọ, kí ló rọ̀ ọ́?" Ó yẹ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rúkìá yẹn ni. Nàbí sọ pé wà nùnà zínú mi náà lọ́kọ̀ ọgbà ọ̀rọ̀ míì tọ̀nà Ọlọ́run bá ní ran àwọn àfáà wa lọ́wọ́, wọ́n tún lè bá a gbé àwọn àfáà míì wá tí wọ́n àbá sọ̀rọ̀ nípa rúkìá. وننزل من القرآن ما هو شفاء. Kò sí tó múnú àyà Al-Qur'an, ìwòsàn ni. Kò sí bó ti rí ókè kódà kó ṣe káwọ́tà. Àmọ́ ìwọ tó kà ayé ọ̀wọ́, èsì ìwọ tó ń ka iná àtẹnu ẹlẹ́rìn, èsì ìwọ tó ń ka iná àtẹnu oníjó, èsì ìwọ tó ń ka sọ́ọ́dù bàtí alátẹ̀wọ́, wọ́n ti ń ka alátẹ̀wọ́, wọ́n ní tẹ́wọ́ fátíà, kálukú náà bá tẹ́wọ́ fátíà, wọ́n bá máa ka alátẹ̀wọ́, ó tún máa mérí sí nínú àná ọlọ sẹ́yìn ọ̀lẹ́ fi yànjànà lára yàn kájànà ó tún kó sáré àti yín náà. Hijama yìí a máa lò sábàbí kéèyàn ṣe fúnra èèyàn, ó dáa pọ̀. Bẹ́ẹ̀ náà béèyàn ti ṣe rúkìá fún kínní fún ara èèyàn nínú àánú Ọlọ́run ọba àdìkẹ́lá. Ẹ̀rí hijama yìí ọwọ́ á pín sí ọ̀nà méjì. Nígbà míì, nígbà àwọn olùmọ̀ míì tẹnu bọ̀, ó pín sọ́nà mẹ́ta. Bọ̀ ìdá kan ẹlẹ́ẹ̀kẹta yẹn kì í ṣèdá ara rẹ̀, wọ́n fàyọ̀ náà ní fáríọ̀n ni. Ìdá alákọ̀ọ́kọ́ òun náà ni hijamatul jafa. Hijamatul jafa, a sì ní hijamatul rọ́túbà. Hijama tá a sì fún yàn tí ó yọ̀jẹ̀ ń bẹ. Ìta sì fún yàn tí ò ní ṣe tí ò ní yọ̀jẹ̀ ń bẹ. Ìrìn ẹlẹ́ẹ̀kẹta tá a mú wá, òun náà wọ́n máa ń pè ní màsáàjì, pé wọ́n máa ń fẹ́ màsáàjì ara rẹ̀. A máa ń fi mẹ́tọ̀dì hijama sí kíni, a máa ń fi màsáàjì èèyàn. Pé ẹni yẹn sì ní ìdí kí wọ́n kàn màsáàjì ẹ̀ lásán ni o. Wọ́n kàn ṣe màsáàjì kan lásán, wọ́n fọwọ́ wú ara wọn. A máa ń lo irinṣẹ́ hijama. Àwọn tí ẹ bá ń kó wá tọ́pọ̀ ni. Kí n acupuncture la fẹ́ ṣe. Ìmọ̀ kan tó nà acupuncture. Ìmọ̀ pọ̀ nù ayé. Allah akbar. Acupuncture tiẹ̀ bí abẹ́rẹ́ báyìí ni. Àmọ́ àgbọ̀yé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀tà kò. Torí pé abẹ́rẹ́ lásán lẹ́ẹ̀kan gún ọ̀yàn, lẹ́ẹ̀kan fi sí àwọn oríkèéríkèé kan lára èèyàn, tẹ́ bá ti fi hábẹ̀, gbogbo tí ń sóńtọ̀ ó sì máa lọ láàrin ìṣẹ́jú mélòó. So wọ́n parí nǹkan kan sára àwọn abẹ́rẹ́ wọn tá à ń pè ní sírù. Tó bá ìjọba sírù, alùsùn náà lè bá wọn ṣe kíni, kò lè bá wọn débẹ̀. Tó bí mo ṣe wá rí abẹ́rẹ́ lọ́jọ́ ìrántí pé ọjọ́ kíni acupuncture. Irú àwọn abẹ́rẹ́ yìí ni wọ́n ń sọ. Ó sì tún wá jẹ́ kí abẹ́rẹ́ ilé kò tó ṣáàpù tó. Bẹ́ẹ̀ ni àwọn abẹ́rẹ́ ilé ò ṣe kíni, kò ṣáàpù tó. Abẹ́rẹ́ kan bẹ tí wọ́n ó tẹ́rẹ́ gẹ́ẹ́. Tó tẹ́ bá tẹ̀, yọ́ máa rọ̀ bí rọ́bà. Tẹ́ bá ń tẹ̀ báyìí, títẹ̀ rẹ̀ báyìí yọ́ rọ̀ bí rọ́bà. Ẹ ti mọ̀ àwọn abẹ́rẹ́ wọn, àwọn abẹ́rẹ́ gangan náà ni a lò. Tó tẹ́ bá wọn fi góyàn la téńté ni yóò dò sáré yàn. Tẹ́ kàn fi gó báyìí pé yóò sì gan mọ́ la.
Irú abẹ́rẹ́ gangan la fẹ́ lò, torí pé abẹ́rẹ́ tí ò gbọ́dọ̀ contact ẹni tó fẹ́ cut, ó fẹ́ gé ìjàmọ̀, á gbọ́dọ̀ gé iṣan. Tó o bá ti gé san, iṣan méjì ti cut, ọ̀dá wà láàlẹ́ nu. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sáàbọ̀ ara rẹ ni. Ó sì jàmọ̀ sí ọlọ́mọ ìjà bá wọn ṣiṣẹ́. Ìjàmọ̀ ló pín sí ọ̀nà méjì: ètò àṣe tó yọ ẹ̀jẹ̀, ètò àṣe tí ò yọ ẹ̀jẹ̀. Èwo wá ní ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, èwo ló ṣe alójú kòkòrò lè lórí wípé ká ṣe inú ẹ̀? Ètò yọ ẹ̀jẹ̀ òun gangan lànábì ní ká ṣe kíni ká ṣe. Ètò yọ ẹ̀jẹ̀ yẹn lànábì ní ká ṣe kíni o ká ṣe. Torí pé ìjàmọ̀ yìí, ìwòsàn tó dáa tí máa ń pèsè àlàáfíà pérépéré fún yàn, ìyìn tí ìfojú rí. Wallahi, bí experience ẹ̀ rí. Kódà àwọn àfáà wa tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn onímọ̀ tíbò, bí èèyàn ṣe máa fi ewé àti egbò ṣèwòsàn ní àbí àkóso ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tẹ́ ẹ bá pa ewé àti egbò papọ̀ fún yàn tí wọ́n sọ fún pé ó ń ṣiṣẹ́ fún inú rírun, tó ń tàn wá rí hijama ńlẹ̀, tí hijama náà sọ pé hijama point abẹ́ sí fún yìí o, inú rírun ni ó ṣiṣẹ́ fún, wọ́n ní kó fi oògùn lẹ̀ kó lọ lo hijama, tàbí kó fi hijama lẹ̀ kó lọ lo oògùn. Ò gbọ́dọ̀ fi méjèèjì pọ̀. Ah, Yorùbá àrùn yé wa. Àyàfi hálà kan, ààyè kan tó ṣe wípé àìsàn yẹn ti dà àìsàn sírù, ó ti dà àìsàn ẹ̀mí èṣù, àìsàn àṣàṣì, àìsàn idán, àìsàn ìkọlù àlìjànú, àìsàn dídánwò ẹ̀mí èṣù lára wa. Táìsàn yẹn bá ti di, ó dọ̀ràn yẹn fún akọ́kọ́ ṣe ìjábà fún tọ̀, torí pé àìsàn yẹn òun ni ó di àìsàn pé wọ́n lóògùn sí kọ̀ lọ. Ah, bàbá, ojú ẹ̀ máa ó rí dáadáa, ọlọ́mọdé ojú ọ̀rá rẹ̀, ojú ẹ̀ máa rí dáadáa pọ̀ bọ́dà. Ah, ọdún kẹta nìjẹ́ ti ń bẹ lẹ́nu ẹ̀. Wọ́n á fẹ́ apply prophetic medicine sí oògùn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ohun àkọ́kọ́, ẹ̀sìn ìjàmọ̀ fún kékeré ẹ bá ń lo oògùn fún àìsàn yẹn ti dà àìsàn sírù sírù yẹn wà á ti kọjú náà bí àwọn oògùn yẹn ṣe lè ṣe kíni yẹn ṣe lè ṣiṣẹ́ lára rẹ̀. Òun ó ti di gbogbo ọ̀nà nǹkan ẹ̀. Tí ẹ bá ti wá ṣe hijama fún tàn, hijama ni òun wá dẹ̀ gẹ́gẹ́ bí broken bottle, open space, fatihul makan. Òun yóò sí ilẹ̀kùn ibi tí àwọn oògùn ọmọ ṣiṣẹ́ tọ̀ ní ara kíni ní ara yẹn. Yóò àwọn pè ní ìbùtólù sẹ́hẹ́rù, ìbá ìgbìyànjú àlìjànù jẹ́, ìbá ìgbìyànjú ọmọnìyàn. Wàyídà hasìdé ìdá hasàdà, nígbà tí ọmọnìyàn jẹnu wújẹ́wújẹ́ torí èmi àti ẹ bí wọ́n ń sùn ni. Ìkan ń pọ̀fọ̀ nítorí tiẹ̀, ìwọ sì ń sùn. Ọ̀ màlúwa láṣẹ kò sì náà fílà ọ̀gbọ́kúra ní. Wàláhì, nǹkan ti sàwọn bírọ́dà o. Bírọ́dà mi bẹ sòkòtò rẹ̀ ọ̀kan lẹ́rún gbẹ̀ngbẹ́, ẹlẹ́yà mi bẹ kìmáàrò rẹ̀ ọ̀ngbálẹ̀ rẹ̀ dẹ́rẹ́dẹ́ ni, kódà dúdú tún ni. Àmì ẹbí lè pé tí ẹ tiẹ̀ ń jò lẹ gbọ́ pọ̀ hàn nìkan yìí yóò máa kọjọ́ sí i. Àkàrò sọ̀bá wà ní màsá ńkọ́ á ìjẹrin lòún ṣe kàn yìí, masha Allah. Nǹkan ó sì ọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkàrò sọ̀bá wà ní màsá ó gbójúlé. Àkàrò nàbàwíyà ìlú mọ̀ ní okùn tí wọ́n gbára lé. Ọlọ́ni wa man yatawakkal ala al-hayy ala al-hayy fa huwa hasbuh. Ẹni tó bá gbára lé ẹni tí èkó sọ̀nkè tó bá mú bàbá olóògùn kan lálágbára nígbà tí èbá lò bẹ́ẹ̀ ni, nígbà tí ọkàn bàbá wọn ìbá ìlú 20 ọdún, sọ pé bàbá wọn padà kó láyé. Wọ́n lọ pé bàbá ń kọ́, bàbá ti sí ra ọmọ wọn ló délé mọ́. Ọmọ wà ní rántí iṣẹ́ tí bàbá ṣe fún ọmọ, iṣẹ́ tí bàbá ń ṣe fún ọ, tó fẹ́ lọ tún rì níhùn, ọmọ wọn ò ní ṣe kéde, kò ní rántí ẹ̀ mọ́. Tó bá sì ní orin rìn yóò ètùtù rẹ̀ ọmọ ilé ọ káàkiri. Wá wá lọ bá ọba tí èkú ń gbà kankan, kò kú láta ayébáyé, kò sì ní kú láéláé. Òun ni o kọ́rọ̀ rẹ̀ tì, yóò sì máa bá èèyàn jú ẹ̀. Al-hijama, ọlọ́ọ̀bá àlekíọ́lá nínú àwọn irinṣẹ́ tó fi bárọ́kà sí ni òun làkọ́kọ́. Lẹ́yìn ẹ̀ á mú oyin, lẹ́yìn ẹ̀ á mú omi zemzem, lẹ́yìn ẹ̀ á wá sí máa mú àwọn habatu sauda. Bí wọ́n ṣe pọ̀wọ́ léra wọn nù. Ṣé wàá ní gbogbo wọn náà níbi tí ọlọ́ọ̀bá àlekíọ́lá ní ìgbìyànjú ọmọ kékeré tí ń bá yín sọ̀rọ̀ yìí tó dé dúró? Tí èèyàn bá ń ṣe àìsàn tí ọmọ bí àìsàn ti wá kọ̀ mọ́, lẹ́yìn ìgbà ṣe ìjàmọ̀ fún tán, ẹni kọ́ lọ wá omi zemzem. Omi zemzem tó bá wáyé, kọ́ wá wá oyin kó fi kún un.
Kó fi òróró habatu sauda kó dà òun náà mọ́, kó wá mú òróró tí wọ́n ń pè ní òróró gálíìkì, kó wá fóun náà sí. Òróró zaitun tí ń bẹ́ ń kalẹ̀ wájú mi, kó wá fóun náà sí, kó wá mix gbogbo ẹ̀ papọ̀, kó wá ka àwọn àyà tí wọ́n fẹ́ ká ìkalẹ̀, kó kà sínú ẹ̀. Alákọ̀ọ́kọ́, Suratul Fatiha, ó lè kà lẹ́ẹ̀kan, ó lè kà lẹ́ẹ̀mẹ́ta, ó lè kà lẹ́ẹ̀méje. Ẹlẹ́ẹ̀kejì, Suratu Tauba, àyà 44, àwọn ẹ̀yọ́ ti ẹ̀ẹ̀kan ní ọ̀kà. Ẹlẹ́ẹ̀kejì, Suratu Yunus, àyà 57, ẹ̀ẹ̀kan náà ni ó sì kíni ní ọ̀ka òun náà. Ẹlẹ́ẹ̀kẹta, Suratu Nahli, àyà 69, ẹ̀ẹ̀kan náà ni ó sì kíni ní ọ̀ka òun náà. Ẹlẹ́ẹ̀kẹrin, Suratul Isra, àyà 82, ẹ̀ẹ̀kan náà ni ó ka kíni ní ó ka àyà yẹn náà. Bákan náà, ẹlẹ́ẹ̀karùn-ún, Suratu Shu'ara. Suratu Shu'ara yìí, àyà 80, ẹ̀ẹ̀kan náà ni ó sì kíni ní ó ka òun náà. Ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni Suratul Fussilat, àyà 44. Àwọn àyà tí mo kà kalẹ̀ yẹn máa ń pè ní àyàtú ṣìfà. Tí ẹ̀ bá wá kà á sínú àwọn òróró tá a mì papọ̀ yìí, kí èèyàn máa lo spoon 2 láàárọ̀, spoon 2 lọ́sàn-án, spoon 2 lálẹ́, oríṣiríṣi àìsàn tí òye ti ń bẹnu ara rẹ̀ ni ó dágbére fún un bi'awnillahi ta'ala. Oríṣiríṣi àwọn àìsàn tí ń bẹ ní ara rẹ̀ ìní ó dágbére nínú àánú Ọlọ́run. Ká tún àwọn àyà yẹn kà. Suratu Fatiha, gbogbo sórọ̀ tó bá fẹ́ máa kà sí nǹkan lílò, ò gbọ́dọ̀ fi Suratu Fatiha sẹ́yìn o, torí pé òun gangan nínú àwọn orúkọ tí ń jẹ́ Suratu Shifa ni, ọgbà ọ̀rọ̀ òwòsàn. Kódà kọ́ máa mà mí ju Suratu Fatiha lọ, làkàfàtìhù ó ti tó. Lẹ́yìn ẹ̀, àáka Suratu Tawba àyà 40, àáka Suratu Yunus àyà 57, àáka Suratu Nahli àyà 69, àáka Suratu Isra àyà 82, àáka Suratu Shu'ara àyà 80, àáka Suratu Fussilat àyà 40. Àáka sí àwọn òróró tá a kà lẹ́ẹ̀kan: omi Zemzem, habatu sauda, oyin, garlic, òróró zaitun, kámíksì ẹ̀ papọ̀. Lẹ́yìn gbèyàn bá ṣe hijama sí àìsàn tí ò yéèyàn tó ti pẹ́ lára, kéèyàn wá máa lu àwọn nǹkan ìsìn bí awnihi ta'ala rahman. Tó bá lè jẹ́ àwọn àìsàn aromọnú egun tára ń ròyàn, ẹlẹ́bàá ń bá wá òrí òrí bẹ́ẹ̀ ni ẹ wà lọ wá kí wọ́n ti ń pe ewé yìí, sídírù tá a wí lẹ́ẹ̀kan, ewé sídírù, ẹ ń lọ lórí òkúta, ẹ wàá dààmú òrí o, ẹ wàá ka àwọn àyà àti tá a sọ yìí, kí ẹni o máa fi wọ́bi tí ń ronú ara gbàrọ́ àbí idhnillah azza wa jal. Àti lò tó ṣiṣẹ́ dáadáa. Tó bá fa àwọn nǹkan mìíràn kan, ìgbìyànjú ni. Àwọn méjì lásán Ọlọ́run máa ń lò ń sábàbí. Ìbùtó lò sẹ́hìrù, ewé sídírù lásán, ewé sẹ́hìrù gan la tó máa ń pè ń gbà mí. Pé tó o bá kàn mú lẹ́nu, tó o sọ bí méje sẹ́nu tó o jẹ́, kò sí tí ò ní pé fún ọ. Bí èèyàn ní low memory tó fẹ́ improve memory ẹ̀, máa jẹ́ ewé sídírù, ọpọlọ rẹ̀ ó jí pépé. Ọmọ tọpọlọ rẹ̀ kú léèwé, ẹ̀rọ ra apple fún ẹni ọmọ jẹ́ apple tí ń tà lọ́jà, tí bọ́ ọmọ ń lọ lọ́bi iṣẹ́ lọ́bọ́ ọmọ bọ̀ wà níbẹ̀ yẹn rà fún súwìtì tí ń gọ́ọ̀mù tí ó kó bá jẹ̀díjẹ̀dí tí ó dàgbà tí ọmọ ṣẹ̀kan sùn lọ síbi làárà fún tí ó dàgbà, nǹkan oṣù rẹ̀ ọmọ wá ségesège bí awnillahi ta'ala. Ọpọlọ rẹ̀ ò jí pépé, ẹni kọ́ lọ ra kọ́ lọ wá ní tí wọ́n ń pè ní sẹ̀bíìbù, sẹ̀bíìbù kọ́ rẹ̀ sómi bí 30 bí 40, sẹ̀bíìbù tá a máa jẹun, sẹ̀bíìbù tó dàbí támárù yẹn bí dàbí dùn títí tí báyìí bá ti lọ́dọ̀ àwọn àfa wa, àwọn àfa wa ń kalẹ̀, àwọn máa mú wa, wọ́n fi hàn wá. Ká mú bí 30 àbògójì, ká dààmú omi. Nígbà tí ilẹ̀ ọ̀bà imọ́ yóò ti toró, kóńtọ̀ nǹkan dàjẹ́ sẹ́nu, omi rẹ̀ kò gbé mu. Ẹni tó ní low blood pressure kó náà lò, tó bá lò fọ́sẹ̀ kan, tó bá lọ sọ́sìpítù, wọ́n ní kí ló lò. Hypertension dá yẹn láàmú, ẹ lọ bá wo omi àgbọn, omi ìgbín, ẹ pò papọ̀ mọ́ra wọn, kẹ wá fi àlùbọ́sà ayù táwọn pè ní gálíkì, omi rẹ̀ fi kàn, ẹ gbé fẹ́ni o, kó mú láàrọ̀, kó mú lálẹ́ fọjọ́ 3. Tó bá lọ síìtù, wọn ò ní kí ló lò ní ìfúnpá àrí ọ̀lọ́ rẹ̀, wọ́n tún ní kọ́ lọ rí sí ẹ̀ padà. Gbogbo àwọn àìsàn yìí làwọn náà ní ààyè tá a máa ń ṣe hijama sí nínú ara wa. Hijama yìí, a fẹ́ kó yé wa wípé Nínú ìlànà tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tí èèyàn bá mójútó dáadáa, tí ń lò ó, tí ń lò ó, gbogbo àìsàn pátápátá tí bá ń ṣe nínú àánú Ọlọ́run ni ó dágbére fún un nínú ara. Àwa máa ń ṣe fọkùnrin, àmọ́ ń ṣe fọbìnrin. Àwa ní ìjàmẹ́ yìí àti ló pín sọ́nà méjì, ètò gbàdé tó tutù. Tútù ní ká mú kinní ká dè mọ́ra wa láà, kó lo àsìkò díẹ̀ lára wa, ká sì mú abẹ fẹ́lẹ́ tàbí abẹ́rẹ́ ká fi gún un, ká wá dé ìgò ìmọ̀ padà, ká tó tún fà kọ́ máa sun àwọn ẹ̀jẹ̀ burúkú yìí, kọ́ máa sun jáde àtàwọn omi tí ọ̀dà méjì ni ó kó jáde o, ẹ̀jẹ̀ dúdú àti omi méjèèjì ni ó kó jáde bí àwọn ìlà ta'ala. Tí bá sì ti ń tánú ara, omi lásán ní ọmọ yọ, kò ní yọ ẹ̀jẹ̀ kankan mọ́, insha Allah. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ stop ìjàmọ̀ fún ẹn tó ṣe wípé ìjàmọ̀ síhìrù la fẹ́ ṣe fún un. A ní àwọn irinṣẹ́ tá a kọ́kọ́ fi máa ń pààyàn la kó tó di pé ẹ kẹsẹ̀ dédé àwọn kọ́ọ̀pù mọ́ òǹtọ̀ lára. Tó bá yẹ kí ordinary èèyàn la fẹ́ ṣe ìjàmọ̀ fún, kò ní sí èrò la, kò ní nǹkan kan. Òróró zaitun tá à ń pè ní zaitun ointment ilé mú tẹ́ fi ra àrùntàn òróró zaitun, zaitun ointment táwọn wí òun láàmú tá a fi ra àrùntàn àyè tá a bá wẹ́ sí sí àfìrà. Tó bá jẹ́ pé ti sẹ́rọ̀ márọ́dì ni, àìsàn tó ti lọ́pọ̀ pẹ̀lú ìmísí àlìjẹ̀nù tàbí síhìrù fúnra rẹ̀. Kí ló táwọn ìwé ìwájú mi ṣẹ̀fínà ṣèìdánù ni ẹ máa pè. Ṣẹ̀fínà ṣèìdánù yìí, bí òróró ìṣe ọ̀rá mọ́ yìí, táwọn fẹ́ lo gbogbo òróró yìí, ṣẹ̀fínà ṣèìdánù fún nǹkan ilé yìí ìlà àdàmọ́ òróró ti ń bẹ lọ́wọ́ mi. Àwọn aka àwọn àyàtò ṣìfà àtàkàlẹ̀ kan yẹn á kà sínú ẹ̀. Ìlà àfìrà ẹni tá a fẹ́ ṣe ìjàmọ̀ sí irú fún ìlà àfìrà là. Bẹ́ẹ̀ ni ẹni tí idán bẹ lára rẹ̀, ẹni tí ń sàsí, ìlà àfìrà òun la. Ìní ó fi pọ̀ gbogbo àwọn òróró ibi tí idán wà lára rẹ̀ tẹ́ ẹ bá ń dè mọ́. Ẹlòmíì tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ fún ẹni rí pàǹfà o. Èmi tí mo kéré láàrin yìí tí mò ń sọ rẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Mo ṣe ìjàmọ̀ fún brọ́dà yẹn, àbá rí nǹkan kan yọ. Òun náà tún wá ń ṣe bí ọmọ eke, orí a máa dùn yàn díẹ̀díẹ̀. Mo sáà fi ọgbọ́n, mo fi ní wọ́n máa lọ, mo ní wọ́n lọ jẹun wá ńjọ́ kejì. Mo ti gẹ́ẹ̀tì lógo wọn. Nígbà dé ńjọ́ kejì, mo kọ́kọ́ kó àwọn kinní, mo kọ́kọ́ fi kó pa wọn lára. Kódà mo tún fi àwọn irinṣẹ́ mi, mo fi sí wọn mú ìyàwó ní láì tààlà. Nígbà tá a máa ṣe ìjàmọ̀, yìí sì ń tú kẹ̀tíkẹ̀tì. Tá a ṣe lánàá tí ò yọ òun, nígbà òdìjọ́ kejì, ó dẹ̀ ń ṣe kíni, ó sì ń yọ. Ó bá ń yọ, ní bá ń yọ, títí tá a fi ṣe ìjàmọ̀ brọ́dà yẹn tán, Ọlọ́run ti fún brọ́dà náà ní ìwòsàn báyìí. Àìsàn tí ń ṣe brọ́dà náà, bọ́fẹ́ obìnrin eléyìí kò ní rí mú délé. Bọ́fẹ́ obìnrin eléyìí, nígbà tí ètò bá ti ń lọ, ojú ọ̀nà ni ìjàkulẹ̀ ó ti wá. Kò sáré ìyàwó fẹ́. Àìsàn tí ń ṣe nù, àlìjànú ni. Òun ló jókòó tì í, kò ní jẹ́ orobìnrin fẹ́. Bẹ́ẹ̀ náà lóbìnrin náà, àwọn obìnrin àwọn ni wọ́n á sọ pé ọlọ́kọ ọ̀run, ọkọ ayé ló ní kì í sọkọ ọ̀run, ọlọ́kọ láyé. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ jẹ́ ẹ lọ gbérò rí Yorùbá, Yorùbá lẹ́fun yẹn gbé kóònù ọpọlọ. Ẹ wá solúsàn sí ti ń ṣe wá ni. Wọ́n sọ gan ọlẹ́gbẹ́ yìí ni gbogbo ara lẹ́gbẹ́, ẹgbẹ́ tọ́lọ́run lèmi. Ọlọ́ni ala inna hisballahi humul muflihun. Ẹ̀rọ àwọn ààyò tèmi, àwọn tí wọ́n wà nú ẹgbẹ́ mi, ọlọ́ ẹgbẹ́ àwọn Ànábì wa Muhammad. Humul muflihun, àwọn lẹ́ni èrè láyé àtàlìkẹ́ ọmọ. Ala ó ní ẹtún tẹ́tí kẹgbọ́n, inna hizba Shaitan, èṣù náà ní àwọn ìjọ tiẹ̀, humul khasirun, àwọn lẹ́ni òfò láyé ń bí àtàlì. Wọ́n kọ́kọ́ ṣòfò láyé ń bí. Tí wọn bá ti wá lọ lẹ́gbẹ́ bíra rẹ sẹ́gbẹ́ tọ́lọ́ ní àbẹ̀gbẹ́ èṣù. Ẹgbẹ́ tó bá ti ń dí ọ̀nà dáadáa rẹ, ẹgbẹ́ èṣù ni. Wọ́n máa sọ fẹ́mi rẹ pò sínú ẹgbẹ́ rẹ̀. So ẹni tó ní o sí ìhò yẹn la níta prepare fún un. Ó kówó nulẹ̀ ńlọ rajà, nígbà tí ìdíjọ́ kejì owó rẹ̀ dénú pọ́ọ̀sì, kò sì lọ mẹ́nu létí ń jíwó, àjẹnú kan ló kó ó sòpin yà ni. Ó wá bọ́ ọ lálejò ni, àfọwọ́fà rẹ nu tó fọwọ́fà ni. Tábà wá ṣe hijama fúnrú nǹkan bẹ́ẹ̀, òróró zaitunu yìí, ṣèfínù ṣèìdánù á fi sí i. Tọ́lọ́n bá tó ràn wá lọ́wọ́, wọ́n ń pe powder kan ní miski powder, tùrọ́bù miski powder. Ìwọ́n tó wọn ra ta díẹ̀ díẹ̀ nú ẹ̀, kẹ́ẹ̀ka àyàtú sífà yẹn sí ẹ fi ra owó tọ̀ ńlá bàrọ̀ àbí ìdílé azza wa jalla kẹ́sì ìjàmà fún. Tó bá jẹ́ wípé ìjàmà bí oró nǹkan kan, àkekèé, ejò, tatansẹ́kọ̀, àwọn nǹkan kan tó máa táàyàn yẹn tó ní oró burúkú la tí ọ̀bọ̀dọ̀ pẹ̀lú àríyàn tí yẹn má dìdàkudà, ajábù yẹn jẹ́.
Òróró zaitun yìí, òun náà ní kẹ́ ẹ lọ wá. Kẹ́ ẹ wá wá òróró garlic. Òróró garlic òun la mú lọ́wọ́ yìí. Ó ní àlùbọ́sà ayù yẹn, òróró tí wọ́n yọ lára rẹ̀ ní. Kẹ́ ẹ wá dà mọ́ òróró zaitun yẹn. Dídàpọ̀ tẹ́ bá dàpọ̀, ẹ̀ka àyájọ́ ṣìfà sí ó ní ẹ fi ra ààyè tí nǹkan aburú ti ṣẹlẹ̀ sí yàn bí àwọn ìláyè tàhálà. Bẹ́ẹ̀ bá ti ń ṣe ìjánu, gbogbo oró yóò sì máa jáde. Abẹ́ntí ejò sán tájábù jẹ́, ẹ kọ́kọ́ fún ní apàrùn nínú náà o, kó tó di ká ẹ máa ṣe ìjámọ̀ fún o. Ó lè má láǹfààní àti lè gbára dúró fún ìjámọ̀ o. Ẹ kọ́kọ́ fún ní ntara rí ìbalẹ̀ ní ntá àkàsà kọ̀kọ́: epo pupa, orógbó, oyin, ẹ pò papọ̀, ẹ kó fún un, yọ pọ̀ díẹ̀ jáde, ojú ara wọn yọ máa sàn díẹ̀ díẹ̀. Omi ẹ jí ó lọ́wọ́rọ́, ẹ fi yọ̀ sí, ẹ ka àyàtú ṣìfà sí, tàbí kẹ́ ẹ ka sọ́rọ́tù Fatiha àti sọ́rọ́tù Kafirun, kẹ́ ẹ kà sí ní ojú, kẹ́ ẹ kà sínú rẹ̀, kẹ́ ẹ wá máa bá fi wọ́ ojú bi tí ejò tàbí ajá tó ti bu jẹ, kẹ́ ẹ máa bá fi wọ́ àwọn oró kọ̀ọ̀kan wọn jáde náà, oró wọn máa jáde bẹ́ẹ̀ làárọ̀ sì máa tù wàláhì. Ìjà mẹ́ta wá sọ yìí, òun náà ní àwọn àsìkò táwọn àfáà sọ wípé ànábì ni a máa ń ṣe. Ní tí wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ ká kọ́ mọ̀ ni pé kò sígbà tá a lè ṣe hijama, kò sí ìgbà náà kí àfáà tí a bá fẹ́ lò kún ọdún tòsí o, torí pé a ti mú un lọ sí ibùté tòsí. Kò sígbà tá a lè ṣe hijama bí a bá ṣe bùkátà sí ìlà ṣiṣẹ́ kíni, ìlà ṣiṣẹ́ hijama. Bí situation wọn bá ṣe wárántì ẹ̀, iná láti ṣe kíni, láti ṣe hijama fún òǹtọ̀. Àmọ́ inú àwọn àkọọ́lẹ̀ tó ṣe pé bárọ̀kà ń bẹ́ńbẹ́, òun náà ni wọ́n ní ọjà pípọ̀ ká ṣe hijama ní ọjọ́ Monday, ká ṣe hijama ní ọjọ́ Tuesday, ká ṣe hijama ní ọjọ́ Thursday. Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, bárọ̀kà ń bẹ́ńbẹ́ fi pọ̀. Bákan náà, nínú oṣù, ká jẹ́ kí oṣù yẹn máa tẹnu mọ́ ìdá méjì inú ìdá mẹ́ta, on the 17, on the 19, on the 21. Ànábì ní ẹ̀ ń bá ṣe hijama láàrin àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, gbogbo àìsàn pátápátá tí bá ń ṣe ń tàn ní ara láàrin ọjọ́ mẹ́ta yìí ni o, gbogbo àìsàn tí bá ń ṣe ló ń tàn wọ́n rí ìwòsàn sí ìyàwó ní láì tààlà. Kì í wá sí pé hadithi wa mọ̀ náà wá pé a lè ṣe ìjàmà láàrin àwọn ọjọ́ tó yàtọ̀ sí àwọn ọjọ́ tá à ń sọ yìí, irọ́ o. A lè ṣe ìjàmà. A ti sọ fúnra pé ní ìpìlẹ̀ bá a bá ṣe bùkátà sí. Kí ni tó mú sí gbọ́ àwòrán 17, 19, 21 wá? Ìmọ̀ látọ̀dọ̀ ànábì wa Muhammad sọ̀rọ̀sọ̀lá, ó fi hàn wáyé pé gbogbo ẹ̀jẹ̀ àtomi tí ń bẹ lára èmi àti yín a máa sùn, àwọn náà máa sinmi. Àmọ́ tí ẹ̀jẹ̀ bá ti ń tí oṣù bá ti ń lọ sí ìdá méjì lọ sí ìdá mẹ́ta tí ó parí, wọ́n ní àwọn ẹ̀jẹ̀ yìí máa yọ. Yíyọ tí bá wá máa yọ yìí, í máa yọ pẹ̀lú oríṣiríṣi àwọn àìsàn tó pamọ́ sínú kíni, sínú ara wa. So láàrin àsìkò ìgbà tí ẹ̀jẹ̀ wa ti yọ yìí, káà náà wá ṣe hìjámà láàrin àwọn àsìkò ìgbà náà, ọ̀dà pípọ̀. Bákan náà, sọ́sàn la máa ń ṣe hìjámà, àbáàrọ̀, àbálẹ́, àbóru, nínú àwọn àsìkò tó dáa jù, ba'da salati subh, tí ilẹ̀ bá ti mọ́, tálífàjáàrí ti yọ, tá a kẹ́wọn sọ́bọ̀ ìtàn, tálàfikàrù sàfikàrù tán, tí dòwà náà ti ṣe kíni, títí ń wọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Lẹ́yìn ìgbà náà, láǹfààní àti ṣe hìjámà. A sì láǹfààní àti ṣe dìgbà tí oòrùn fi máa ṣe kíni, tí fi máa wọ̀ sánmà, tí mágíríbì fi máa ṣe kíni, tí ó fi máa wọlé. Àmọ́ o, làlórí a máa mú ọ̀yàn ṣe ìjámà fún ọ̀yàn lóru o. Tẹ́tàn iná, masha Allah, mo ti ṣe rí dáadáa, Ọlọ́run sì ní kárí nǹkan mú jáde. Làlórí a máa mú ọ̀yàn kó ṣe ìjámà fún yàn lọ́jọ́ jimá, kó ṣe fún yàn lọ́jọ́ Sunday, kó ṣe fún yàn láwọn ọjọ́ tá a kà yẹn, bí ó ń tàn bí ó bá ṣe síríọ̀sì sí lára rẹ̀. Ìjámà ìwà pín sí ọ̀nà méjì, yàtọ̀ sí bá a tó ní ó pín sí tútù àti gbígbẹ. Ní ìbáṣe ká ṣe sára wa, ó pín sí ọ̀nà méjì. A ní ìjámà súnà, tó ṣe pé súnà ni àìsàn sí ọ kò sí ọ, ànábì ní kò ṣe, sallallahu alayhi wa sallam. Àìsàn sí ọ kò sí ọ, ànábì ní kò ṣe kíni, kò ṣe, ìjámà tó sunnawiyya nìyẹn. Bákan náà, a ní ìjámà eléyìí tó ṣiṣẹ́ fún kíni o, àwọn àmúrad, àwọn àìsàn tí ń ṣe wá, ìpín kejì nù. Àwọn yóò lọ́wọ́ pín ọ̀fẹ́ lọ jáǹtì rẹ̀rẹ̀. Àmọ́ àwọn àyè tá a ṣe ìjámà sí fún ẹni tí ó bá jẹ́ torí ti súnà. Alákọ̀ọ́kọ́, iwájú orí wa báyìí, iwájú orí, a ṣe ìjámà síbẹ̀. Bákan náà, níbi òkè ọwọ́ wa, Ẹ rí i pé ó ní àwọn iṣan tó so ìka márààrún papọ̀ lẹ́yìn ọwọ́ wa. Ẹ rí i pé ó ní àárín sẹ́ńtà rẹ̀ ní àwọn iṣan yìí làágbé kọ́ọ̀pù hijama. Àwọn kọ́ọ̀pù hijama tí máa dúró síbẹ̀, irú àwọn kọ́ọ̀pù tẹnu wọn bá straight báyìí tó pẹ́ka, òun ni ó dùn síbẹ̀ tẹ́ gbélé tẹ́ fà tí ó dùn ó. Tẹ́ bá mú ìtọ́ round tó fẹ̀, tẹ́ bá gbélé, yọ́ máa yọ padà. Bákan náà, tí irun bá pọ̀ ní ọwọ́ ń tọ̀, kò ní dúró síbẹ̀ àfi tẹ́ bá tó fa irun ẹni yẹn kúrò. Tó bá sì jẹ́ àwọn oní ìjàmọ̀ ní kọ́ọ̀pù mẹ́fà yẹn, àwọn ìtẹ́nu wọn rí kéékèèké yìí, ìlàmù tá a gbè sí òkè ọwọ́ méjèèjì fún ẹni tó bá fẹ́ ṣe ìjàmọ̀ súnà, pé ànábì ní ká ṣe ìjàmọ̀ súnà láwọn ọjọ́ tá a kà kalẹ̀. Ọwọ́ kìíní, ọwọ́ kejì, iwájú orí, ọdọ̀nà mẹ́ta. Òkè ẹsẹ̀ wa méjèèjì tí iṣan ọmọ kásẹ̀ márààrún ti ṣe kíni tó ti pàdé, á ṣe ìjàmọ̀ sí ń bẹ̀. Bákan náà, wọ́n ń pe point kan ní point 55, point 1 níbi ẹ̀yìn wa. Point 55 yẹn, point 1 yẹn, òun níbi tí eegun ọrùn, point 1 níbi tí eegun ọrùn ti wá tó parí síbi tí eegun ọrùn ti bẹ̀, eegun ẹ̀yìn ọrùn tó ti bẹ̀rẹ̀, eegun ọrùn ibi tó ti bẹ̀rẹ̀ láti bí ọpọlọ báyìí, òun á parí síbi tí eegun ẹ̀yìn ọrùn parí sí. Àyè tó ń parí sí o, center yìí náà ń pè ní kíni? Point 1. Ẹ wà ní point 55, òun bẹ́ẹ̀ láti ibi eegun ẹ̀yìn wọn báyìí tí ń lọ sókè níbi eegun ọrùn parí sí tiẹ̀ tó ń parí sí kó tó nanu mọ́ eegun ọrùn, ibi eegun ògòrò ẹ̀yìn tó ń parí sí lọ́rùn kóun tó wá nanu mọ́ eegun ògòrò ọrùn gangan, ibẹ̀ náà pé point 55. Méjèèjì súnmọ́ra wọn ni. Ìkan dúró lókè, ìkan dúró lókè báyìí, ìkan dúró sálẹ̀. Bó ti dúró ní, á ṣe ìjàmọ̀ síbẹ̀ bí àwọn ta'ala. Bákan náà, níbi ibi bàràdì, wọ́n pe point kan bẹ̀, point 43, point 45, point 44, bí bàràdì báyìí ló wà. Á ṣe ìjàmọ̀ sí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Bàràdì tó wà láàrin òun súnmọ́ bí eegun tó parí sí bí eegun òdì tó so àlàwẹ́ẹ̀dì méjèèjì pọ̀, ó parí síbẹ̀. Gbogbo ẹ̀ ni ó wà nú àwọn ìwé ìtaárì nú ẹ̀ bí àwọn ìlà ìtàhálà àti ìyàwòrán ẹ̀ síbẹ̀ dáadáa, táwọn náà lè study ẹ̀ lé nínú àbọ̀ Ọlọ́run. Ètí ọba yé wa nù béèrè, á gbé wa báwọn ìmáàmù, àwọn àfa wa tí wọ́n bẹ ń kalẹ̀ tí ẹni máa ń pa àwọn ètò yẹn, á bí wọ́n léèrè, wọ́n ṣàlàyé ẹ̀ fún wa. Point 43, 44, òun gbẹ́nu sókè ń tiẹ̀, ó tánṣó níbi ẹ̀gbẹ́ méjì báyìí, gẹ́gẹ́ bí mo ṣe fọwọ́ kàn yìí, ibi tí mo dúró sí mo ṣe fọwọ́ kàn yìí báyìí. Ààyè yẹn ìlànà pé ní 43, 44. A ọ̀rá de ìjàmọ̀ yẹn, á dè mọ́ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn kọ́ọ̀pù tó ṣe kíni tó ṣàìsí ẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá de kọ́ọ̀pù yẹn tán, láàrin ìṣẹ́jú mélòó la fi dé? Tá a bá ti gbé arẹ́ńtọ̀ dúró, á mú kọ́ọ̀pù tó ṣàìsí ẹ̀, á gbélé wọn la, á fà á tí ó le. Ẹ mọ̀ bí ẹni tẹ́ ń ṣe fún tí wọn náà bá ti ń fà lọ́wọ́ rẹ̀, ọ máa rí i pé ń le ń le sí i. Ọgbọ́dọ̀ jẹ́ tí ó ṣẹ̀dẹ̀ fún yàn. Ọlọ́run bá àníkẹ́lá fẹ́ràn àwọn tí wọ́n máa ń ṣẹ̀dẹ̀, ó sì kórìíra àwọn tí wọ́n máa ń kórìíra báyàn. Ọgbọ́dọ̀ máa bí ẹni tó ń ṣe fún wípé, "Ah, bàbá mi, sí ọmọ dùn yẹn pọ̀?" Ó sì jà láwàdà, torí pé Yorùbá wa máa ń kó wípé títa ríro là á kọlà, tó bá jiná tán yóò doge. Àsìkò tá à ń ṣe ìjàmọ̀ fún tọ́hún, ẹ máa bá a ṣàwàdà, kọ́kàn rẹ̀ ọmọ sí ibi tẹ́ ń ṣe kíni tẹ́ ń bá a ṣe. Ọ wà jovious, ó lè ṣàwàdà dáadáa. Àwàdà ẹ̀sìn ni ó kìí ṣe ètò tó ṣe tó máa gbẹ̀sẹ̀ o, tó máa kọrin ayé tó ní wáàsí náà ló náà ń ṣe. Ọlọ́run yóò là wá o. Tá a bá ti wá dé ìjàmọ̀ yìí, tá a dè máa ra, ó kéré tán yóò lo ìṣẹ́jú 8. Ìṣẹ́jú mélòó mo pè é? 8. Ààyè tí a bá dè mọ́ kí àfáwà náà mọ̀ bọ̀, àfáwà tí a bá dé ìjàmọ̀ máa ra. Ààyè tí a bá dè mọ́ yóò lo ìṣẹ́jú 8. Níbo lẹ fẹ́ dè mọ́? Ẹ jẹ́ á dè mọ́ òkè ọwọ́ wọn. Ẹ bá ń yọ ọtí bẹ́ẹ̀ rẹ̀. Ẹ rí i pé wọ́n fi àwọn nǹkan kan sínú rẹ̀, kọ́fà la máa ń pè wọ́n. Tá bá ti lò wọ́n tán, á fi dé wọn lẹ́nu, torí pé ihò kan ń bẹ nínú àwọn ihò rẹ̀ tìǹtìǹ lọ́nlọ́n, ó rọrùn kí àwọn ìdọ̀tí.